Ṣèṣe àdán kó má lọ dorí kodò, má lọ ṣàfarawé, kẹ̀jẹ̀ má lọ tẹnu rẹ̀ yọ, kágbẹ́kùn yìí lẹ̀ kò sọ ọ́ dẹ̀gbẹ́ ajá. Ẹ̀rù kì í bodò, òmùwẹ̀ lomi mọ́fà bí ẹni ifá, ifá ta ló fà. Ọ̀nà mọ́tò dára kò dára, ìyẹn ò kan bàálù rárá. Bókun bá ta kókó, bó ta kókó jù bẹ́ẹ̀ lọ, abẹ́rẹ́ á lọ o, ọ̀nà òkun tó di. Àdán, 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 oh, oh. Àdán, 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 oh. Ẹyẹ má má lọ ṣèṣe àdán, kó má lọ dorí kodò, má lọ ṣàfarawé, kẹ̀jẹ̀ má lọ tẹnu rẹ̀ yọ, kágbẹ́kùn yìí lẹ̀ kò sọ ọ́ dẹ̀gbẹ́ ajá. Ẹ̀rù kì í bodò, òmùwẹ̀ lomi inú akọ. Bíṣẹ́ ò bá ṣe àjànàkú, a kì í rẹ́ràn erin rà lórí àtẹ. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ tẹ́ ò ṣe bẹ́ẹ̀ mọ́. Àjàngólótó jàngólótó yìí o, ẹ ti rójú ẹkùn sí kẹtó pẹ̀ràn, kí ló pa o? Àkàtàǹpò ó tó já ara ẹ̀ já o, ta ló tó mú kí wá kó lójú?
Ṣe bá a ti sọ fún ẹ tẹ́lẹ̀, kò síbi tó lọ. Bẹ́ẹ̀ni.
Ah, thank you very much. O ṣé gan ni. Ah, thank you, I really appreciate it. Tí o bá ń ṣe wọ ni, ọ̀tá mi ò bá má ti gbé wò lọ. Eh? Eh? Let me know you now. Please, who are you?
You want to know me?
Yes.
O fẹ́ mọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Wàá mọ̀ mi, ṣùgbọ́n àsìkò tí tó báyìí láti.
But ó yé mi, tẹ̀ jẹ́ kí n mọ̀ ẹ́. Let me know you, please.
Who am I? I am your backbone. Egungun ẹ̀yìn rẹ.
Egungun ẹ̀yìn mi. Ah. Backbone. Egungun ẹ̀yìn mi.
Tó mọ fá kò mọ fá bí ẹni fá, ifá ta ló fà.
Ó tí o sálà tó ló lábọ́sẹ̀ rínu lọ́wọ́ à ń ṣe kókó kókó mẹ́ erémọdé ni kúrò nídò nǹkan kan ò ní sí ọ. Fọkàn rẹ balẹ̀, mi àwa níbi oṣù mo wí bẹ́ẹ̀. Bí n bá ti sọ̀rọ̀, ó ti mọ̀ pé bí ó ṣe rínu. Bí wọ́n bá mọ́pọ̀ lọ lódò, bí ọ̀bá jọ kọ̀ǹkọ̀ wọn mọ́ fílẹ̀ ni. Fọkàn rẹ balẹ̀, kú mẹ́ kú mẹ́. Kí ni ń já ọ láyà? Afẹ́fẹ́ ò ní fẹ́ kó fẹ́ ewé ràn, ìjì ò ní jà kó pagi àtòrì, àrá kì í sán kó pagi ńlá. Iná tí wọ́n bá dálẹ̀ dẹ̀yẹ gúnugún, ẹyẹ mi wọ́n fi sùn. Pákúndé ńlá wá sẹ̀yìn mátì ọmọ afẹ́ tí mú mi kíkan lágbádá àwọ̀ àfàágìrì, èmi àdágìrì àdàgìrìgìrì rẹ bí ìjà. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀fẹ́ mú mi lọ́wọ́, máa yọ bọ́rọ́. Tẹ́ bá lẹ́ẹ̀fẹ́ mú mi lẹ́sẹ̀, máa jò wèrè àjòkán àjòkán àrè máa bọ̀. Tẹ́ lẹ́ẹ̀fẹ́ mú mi lọ ẹ̀ tó bẹ́ẹ̀, èmi gangan gangan lóró tó ń gbéyàn tó bá kọ̀ lógì àfọ̀ ní kọ̀rọ̀, èmi mo wí bẹ́ẹ̀.
Oh, sir. Mo really appreciate yín gan, sir. Ẹ ṣé gan. Ẹ̀yin ni o. Ẹ̀yin ló yẹ kí n máa dúpẹ́ fún o. Ẹ ṣé gan, sir. Yes, sir. Ẹ ṣé gan, mo dúpẹ́, sir. Mo dúpẹ́, sir. Ẹ wo, mo ní account number yín lọ́wọ́. Màá rí yín later, sir.
Ẹ mọ̀ kẹ́ béèrè wá. Mo mọ̀ kẹ́ béèrè, ẹ má worry. Ẹ má worry. Èmi á ṣe tọmọlúàbí. Thank you, sir. Yes, sir.
Ẹ rà sir. Ẹ rà sir.
My wonderful people, what can I do for you?
Ọ̀gá, bí mo ṣe ń bọ̀ láàárọ̀ ni mo rí alert kan lórí fóònù.
Okay.
Kò lè wá yé mi, I was like, ṣé kò ṣe pé mix up kan wà níbì kan? Then ní kí wọ́n á ṣàlàyé fún yín ni mo pàdé mi Oyètọ́lá lọ́nà because kò yé mi, sir.
Kí ló ṣẹlẹ̀ sẹ́yìn?
Same here. Èmi náà rí alert yẹn.
Ẹ̀yin náà rà láti bẹ́ẹ̀. Èlé ló lẹ rí?
350,000 ni, sir.
Really? Ẹ kó pọ́jú fún yín, ẹ̀yin lẹ́ni.
Ah, ọ̀gá, ẹ ṣé gan, sir. Ah, ẹ ṣé gan, sir.
You welcome.
Sir, kò sì pẹ́ tẹ́ ẹ send àwọn owó kan sí wa.
Ẹ mọ̀ pé wọ́n ní tí eégún ẹni bá jóore, orí máa ń yá atọ́kùn. Nínú ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí, mo sọ́rì láti sọ ẹ̀yin léegun, èmi látọ́kùn.
Oh, wow. Thank you, sir.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir.
Thank you,
So inú mi dùn. Ah, ẹ ṣé gan. Ara ẹ̀ náà ni mo sọ lọ́wọ́ yẹn. Ẹni tí mo bá sọ̀rọ̀ lórí fóònù yẹn ń sìn yìí.
Bẹ́ẹ̀.
Ah, inú wọn dùn gan fún iṣẹ́ tí a ṣe. Mo fẹ́ lè sọ pé iṣẹ́ tẹ́ ẹ ṣe, torí máa order ni go and do this, go and do that. Ẹ̀yin lẹ́ ń ṣe, lẹ́ fi ń jẹ́ kó make sense. Ah, more of it is coming. Ṣé ti yé yín? Kó tó di pé ẹ kúrò ní ibi ìléni, mo ti arrange àwọn kankan torí a ní láti promote ẹ̀yin méjèèjì.
Thank you, sir.
Ẹ ṣé gan, sir.
Ṣé, sir.
Ẹ ṣé, sir.
Ṣé ẹ ò gbàgbé pé tí promotion bá ti dé, a lot of things máa ń tẹ̀lé?
Bẹ́ẹ̀ ni, sir.
Aha, gbogbo ẹ̀ náà òun la máa ní láti kó fún yín.
Ah, ẹ ṣé gan, sir.
So you welcome.
Ẹ ṣé gan, sir. Ọlọ́run tún máa ṣiṣẹ́ sí dáadáa, sir.
Ọlọ́run á máa ṣiṣẹ́ sí dáadáa. Bẹ́ẹ̀ ni o, á dẹ̀ máa ṣe náà.
Padà sọ́fíìsì, sir.
Oh, that's good, that's good, that's good. Ah, kíkan mi bá mi pè pẹ̀lú mi wá.
All right, sir.
Pẹ̀lẹ́ díẹ̀, báwo ni lára ẹ̀ sìn? Pẹ̀lẹ́. Ah, ah, Fẹ́mi, kí ni problem ẹ̀ náà?
Kí ni mà?
Báwo ló ṣe rìn? Mo ti pe fóònù ẹ, pe fóònù ẹ, ẹ òdìlé fóònù pa. Mo tẹ̀ fẹ́ pè pé kò pàdé mi lọ́nà ká lè jọ lọ sọ́jà, ká lè ra gbogbo àwọn nǹkan tá a tẹ̀lé kó wá sílé. A dẹ̀ wá pè é, fóònù ẹ̀ ò lọ, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, àwọn ọ̀rẹ́ mi ló fẹ́ pa mí jàre.
Wọ́n fẹ́ pa ẹ́ kẹ̀? Jọ, ṣé kìí ṣe pé tí ń fa wàhálà kankan sí yín ṣá?
Sister, ṣe máa rò pé mi náà máa lè ṣe nǹkan tí kò yẹ kí n ṣe ni? Ẹ wo, àwọn ọ̀rẹ́ mi fẹ́ máa bá mi lójọ́ kan tí ò bá mi lé mi, so torí ẹ̀ mo ṣe pa fún mi.
Ló wá ṣeun, ẹ̀yin ọmọ school báyìí, ẹ̀yin pẹ́ dá gòbí ńlẹ̀ school, lọ́mọ jẹ́ àrí wàhálà.
Báwo ni?
Mo wà okay.
Ẹ sister, nǹkan tí wà tí mo fẹ́ bá yín sọ, ṣèbí náà tí mo péjọ tẹ́ bá sì bá yín a máa sọ. Mi like bí Lára nìkan ṣe ń dá wà nílé. So mo ti wá wò ó pé ṣé kò lè better kí mi stop school for now so that máa lè concentrate lórí òun, máa lè máa tọ́jú ẹ̀. Ẹ̀yin náà ẹ̀ wò ń sìn, ẹ̀yin ẹ máa ti ṣe jámájámá lọ láti lọ bá owó tá a máa ná. Èmi á ti lọ sí school pẹ̀lú condition tó wà, òun nìkan ló máa wà nílé. Ẹ̀dẹ̀ máa wọ́ kò wá òkè bẹ́ẹ̀ ni mo ṣáà pò òkè bí akínmi tẹ̀ ṣe fi school lẹ̀ for now, then kí n lè máa mójútó wọn.
Ah ah, Fẹ́mi, Fẹ́mi, ọ̀rọ̀ wo ló ń jábọ́ lẹ́nu ẹ̀? Ẹ́ gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, àmọ́ pé òun òbí wa ò kàwé. Èmi fúnra mi tí mo jókòó síwájú ẹ̀, drop out ni mí. Wọ́n ò pé kí n sa gbogbo agbára mi kí n lè fi tì ẹ́ lẹ́yìn láti kàwé ẹ̀yanjú, ká dẹ̀ lè fi pa ègún rẹ́ nínú ẹbí wa yìí. Wọ́n fúnra wọn sọ pé ò kàwé mọ́. Ah, jọ tí rí Ọlọ́run kàwé, mo fọlọ́run bẹ́ẹ̀, ó máa kàwé.
Sister mi, mo ti sọ fún wọn pé wọn ò ní ìdẹ. Mo sọ fún wọn pé mo máa wà òkè, máa mọ tí mo ṣe máa tọ́jú ara mi.
Ṣé wọ́n fúnra ẹ ti gbọ́ náà máa wà òkè?
Ok, tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ àmọ́ ẹ máa yí mọ́ra wọn. So ń sìn ní ẹ ti bá ara nǹkan bọ̀.
Bá yín ra, mo kó sí gbogbo ẹ̀ sí kitchen.
Sister, ṣẹ́ lè bá a ṣe ni?
Ẹ́ ìjẹ́ dìde kó lọ dáná oúnjẹ, kó lọ sí kitchen, kó lọ sí gbogbo nǹkan tẹ́ bá máa jẹ.
Sister mi, ẹ wò, ebi ń pa mí.
Ẹ wá lọ bá yín dìde náà, ó ṣàgbọ́pá bẹ́ẹ̀ sọ pé bí ń pa òun.
Ok, níbo ní kí n máa kí n lọ jókòó sí school sí ká lọ ṣe kí n.
Bàbá tó kún lẹ́sìn máa bá tèmi lọ.
Ok, ṣé ẹ wá lè dúró kẹtẹ ẹ̀kọ́ bá aṣọ ń jẹ?
A máa ṣe dẹ́yìn sí ẹ̀mí tó ń bá ìrìn ẹsẹ̀ mi lọ ni.
Sister Morenike, please, I need your help. Sọ̀rọ̀. Ẹ mọ̀ pé gbogbo wa la mọ̀ ládùúgbò yìí pé, ah, ẹ mọ̀ pé ẹ̀yin big girl ni yín and I want to be like you.
Ah, hey, tún mi ṣe àbí kí ló ń porúkọ ẹ̀?
Ọ̀rọ̀ ńlá mà ló sọ yìí. You want to be like me?
Yes.
Ah, ìwọ ọmọ kékeré, ìwọ ọmọ ọjọ́ wo ni ẹ tún mi ṣe? Ọjọ́ wo ló ṣe parí secondary school? Wo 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 jọ, you cannot be like us. As a matter of fact, you can't be like me. Àtàrí àjànàkú lọ̀rọ̀ àwa yìí kì í ṣẹ̀rù ọmọdé. You are too young for all that. Wo ìkan tó wà ń di ojú gbogbo nǹkan tó ń sọ yẹn lọ, gbàgbé ẹ̀.
Ẹ wo, Sister Mọ́rẹ́nikẹ́, ẹ má fojú ọmọ kékeré wò mí o. Ah, ẹ wo, àtijẹ àti mu náà ni mò ń èmi náà ń wá káàkiri. Ah, èmi náà wo gbogbo ẹ̀ náà. Ah. Gbogbo ẹ ti kún ni.
Ọmọ ayé ni ẹ o tún ráyọ̀.
Ah, gbogbo sister, èmi náà fẹ́ já síbi tí ó gbé fresh now. Ṣé mi náà fi mi náà dùn ni?
Mo ti rí, mo ti rí, mo rọ́ọ̀dì, mo ti rí, mo ti rí, mo rí pé wọ́n gan ready àti fi gbogbo ẹ̀ já ẹ.
Ah, Sister
Máa wọlé, máa fi ẹsẹ̀ lẹ̀ bọ̀. Mo ti rí pé ọmọ ayé ni ẹ, mo ti rí pé ó dà mọ̀.
Ẹ ṣé gan, ó dàbọ̀.
Ọmọ kékeré náà. Níbo ló ti rí lè tó ń jó tó ń jó? Tó àwọn ọmọ yìí, ẹ máa fojú di wọn o. Ewèrè ló pọ̀ jù nínú wọn, àwọn ọmọ yìí. Ah, generation wọn á bá ayé jẹ́. Jáfìtì ẹ̀yẹ́ lẹ̀, jáfìtì ẹ̀yẹ́ lẹ̀, máa sọ̀tẹ̀ létà. Báwo níbi tó lọ? How far? Ṣó yọ?
Kò yọ ọ, bákan náà ṣe ni o. In fact, bí mo ṣe ń bọ̀, èmi kọ́ ni mò ń rìn. Mi bá ní mo wà òkè, irọ́ ni mo pa fún ẹ, mi wà òkè rárá.
Kò yọ anything?
Kò yọ Ọlọ́run.
anything at all? Ah, wàhálà ti dé nìyẹn.
Ah, ó Tí ò yé mi, kò yé mi.
Báwo ló ṣe máa ń ṣe rẹ̀ báyìí? Pẹ̀lẹ́.
Àmọ́ bí mo ṣe ti ń kúra mi bọ̀, èmi fúnra mi ti rò pé yọ̀dọ̀ Honorable máa lọ sùn lálẹ́.
Honorable ó bẹ̀ sá. Ẹ̀yìn ṣé ìwé kúlẹ̀ tó ṣe wá ń pẹ̀lú òde má gbàgbẹ́ lọ, wá dẹ̀ lo painkiller, wá dẹ̀ tún.
Kí n tẹ̀sí rest díẹ̀ kí n tó padà lọ.
Ṣé wọ́n ti lo painkiller wá tí kò lè tètè débẹ̀ kó má tún lọ miss ẹ̀.
Ẹni tó máa pa ló ń wá.
Ah, wọ́n ti rún bó díẹ̀. Ah, ó ti ń drop. Lọ wẹ̀ kó tó padà lọ. Ah, ó gbogbo ẹ̀ bó ṣe pẹ̀lẹ́ ṣá lọ wẹ̀. Ah, ayé ẹ̀.
Àǹtí, gbogbo ọ̀rọ̀ tí yín ló máa ń ṣe kìíní, mo gbọ́ yín.
Báwo ṣé ayé ló dẹ̀ ń ṣe báyìí?
Lọ́nà wo?
Ó mà ti ń tó bí ọjọ́ 3 kan nísìnyí tí aṣíwájú ti wà ní kọ́sítọ́dì àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A máa lọ yọjú sí ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Àǹtí, ẹ̀dùn náà, ṣé ẹ̀yin ọlọ́yọjú sí wọn ni?
Ṣé mi ò lọ? Ẹ̀ ṣó yọ̀ wọ́lẹ̀ ni.
Ṣé ó yọ èmi lẹ́ni? Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí? Ṣé ó yọ èmi lẹ́ni? Kò ń ṣẹ́yìn lẹ kọ́kọ́ mú mi ayé ni. Lẹ́yìn ìgbà tẹ́ mú mi ayé, aṣíwájú mú mi ayé, lẹ́yìn aṣíwájú mú mi ayé, ẹ mọ iye ìgbà tí mo fi dúró lọ́dọ̀ oníbodè tí mo bẹ̀rẹ̀ sí tí mo ń ṣeré tí mo ń dáyé ń tèmi kó tó di pé mo ṣẹ̀ṣẹ̀ wà dé sílẹ̀ ayé, wọ́n ṣẹ̀ṣẹ̀ wà bí èmi, ọ̀nà yẹn jìn. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ẹ̀yin lẹ next sí aṣíwájú, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ lọ rí àwọn ọlọ́pàá.
Ẹ ká dúpẹ́ pé ò ti mú mi ayé. Báwo òun ṣe yan.
Kí lẹ rí?
Kò séèyàn lára ẹ bó ti wù kó mọ̀.
Ó máa ní ohun tẹ́ ẹ rí.
Báwo nígbà tí wọ́n níṣòro, aṣíwájú ìlú sáré lọ bá. Òun ló máa ràn ẹ́ lọ́wọ́ lórí ìṣòro ẹ̀. O ò pè mí lọ nígbà yẹn kó sọ pé torí mo ti mọ mi ayé sí yín.
Àǹtí ẹ̀ ń kọ̀. Ẹ wo bí tí n bá lọ rí aṣíwájú nígbà tí mo ní problem tí aṣíwájú ràn mí lọ́wọ́, kò ń ṣe owó láṣíwájú ràn mí lọ́wọ́ ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé tí aṣíwájú bá tún wá ràn mí lọ́wọ́, wọ́n sọ pé èmi náà ni mo gbọ́dọ̀ ràn aṣíwájú lọ́wọ́ padà. Irọ́ o, Ọlọ́run lọ́ba ẹlẹ́sàn o. Tó ti mẹ́rin nísìn àti pàápàá ẹ jọ̀ọ́ aṣíwájú fowó ràn mí lọ́wọ́. Ṣán wá ní police station, òun nìkan fi san kí n lọ fẹ́mi ara tèmi, kí n lọ filẹ̀ ní police station. Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ẹ ó dáa, já pé wèrè lọ́kọ ìyàwó.
Ṣé mi ni wèrè? Ṣé mi ni wèrè? Àwọn asọ́tọ̀ ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yẹn nìyẹn o. Àwọn asọ́tọ̀ ọ̀rọ̀ yín yẹn nìyẹn o. Ṣé ọmọ kan sọ pé kọ́ pé wèrè lọ́kọ ìyàwó ni? Kọ́ pé wèrè lọ́kọ ìyàwó. Tí wọ́n sọ pé kọ́ pé wèrè lọ́kọ ìyàwó, wíṣí pé wèrè ni mí nìyẹn àbí? Wèrè ni mí. Ẹ mọ̀
wèrè náà bá jiyàn. Wọ́n náà mọ̀ pé wèrè náà bá jiyàn. Jọ torí Ọlọ́run. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bá a ṣe máa lọ yọjú sí. Ká tiẹ̀ lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ká gbọ́ kókó nǹkan tó ṣe.
Máa rò.
Ìyá ọkọ mi, ẹ ká sọ.
Awódé. Àwọn ayédé.
Ẹ wo gbogbo nǹkan tẹ̀ ń sọ pátá ni mo gbọ́ nínú ilé. Ẹ wo èmi ti ẹ̀gbọ́n kankan. Ẹ̀gbọ́n wọn ní bàbá ọkọ mi, ó wà ní police station, wọ́n jalè wọ́n mú. Báwo ló ṣe débẹ̀?
Aya mi, níbo ni wọ́n ti gbọ́rọ̀?
Èmi gbọ́ mi tó ti sọ kiri ni.
Wọ́n ti ń sọ káàkiri.
Àbí ẹni ma. Ó ti tọ́ kiri.
Ẹ ò ṣe, ó lè máa tọkọ ẹ náà sọ. Bó bá ṣe jẹ́, màá jẹ́ kó gbọ́ tí bá dé.
Ẹ ṣé mà.
Wọlé lọ sí ẹ.
Wá para àbí tó bá lọ wà láìta láti mọ́ra àṣìláwà abadá ti bá fún ẹ, mo fọlọ́n búra, mo fànà bìkún ọyún á máa yọ létí ẹ ni. Ẹ bí àǹtí ẹ máa ń fọ́ lọ́àǹdì tèmi ṣe ti gbọ́ ẹ jọ̀ọ́ tó lọ́wọ́ nígbà tí èmi àti yín sọ̀rọ̀ àgbàlagbà méjì eléyìí wá tó nípa fẹ́hùn sílé ó dé ó wá ṣẹnu ṣọ́ọ̀tì àwọn rí wọn wọ́n jalè o, wọ́n mú wọn o, ìgbàdébójú èrò wájà o, nǹkan kan wọ́n ti mú wọn, wọ́n ti sọ kiri o, wọ́n ti ń wé kiri o, ayé ti gbọ́ o, gbogbo ayé ti gbọ́ o. Ṣé ìyẹn kò yẹ kẹ́yìn fún ní bàkàndì? Ìyàwó ìṣàn ń gbalẹ̀ ti ṣeré ni kò tẹ̀lé sẹ́ni tó lè mú yín.
Bàkàndì kí ni?
Ẹ máa fún bàkàndì ni ẹkùlẹ̀wọ́ ẹkùlẹ̀wọ́ ni ìpadà gbogbo ẹni tó fi ń wíwùkú yẹn ẹ̀gbà fúnyọ ọyún agbọ̀tọ̀ eyín bá ṣe kóró ó bọ́ lẹ̀ rí yẹn.
Ẹ ṣé ìyàwó ẹ kì í ṣe mọ̀lẹ́bí tiwa ni?
Ẹ ẹ obi ẹ má lọ bẹ̀ o, ẹ má lọ bẹ̀ o, kò ṣe mọ̀lẹ́bí wa o. Ṣé tèmi bá mọ̀ pé bó ṣe máa rí ni ṣé mi àwa fẹ́? Ṣé nígbà tí mo mọ̀ kó ṣe ọmọ yánkó ni tí mo máa ní ọmọ mi yánkó, ọmọ mi yánkó, ọmọ mi yánkó, kí ló bímọ sí? Ọ̀rọ̀ gódógọ́ yìí tó sápá wọn sí lára, ọ̀rọ̀ gódógọ́ yìí bẹ̀rẹ̀ ṣẹ́.
Sáwọn ọ̀rọ̀ gòdògò yìí ṣe ni ọ̀rọ̀ gòdògò yìí ó máa wúlé lu. Ìbí ọ̀rọ̀ gòdògò yìí bá ṣẹ́ lọ yìí, tó bá ṣẹ́ lọ yìí, òfìlì ló ń lọ gbẹ̀yìn gbẹ̀yìn gbẹ̀yìn.
Bá já sọ̀rọ̀, já sọ̀rọ̀.
Kódà tó di irú ẹ̀ máa palẹ̀ mọ̀ síta ilé yìí tàbí kí n fẹ́ lé ìkànnì méjì.
Báwo ọlá wa ló ń gbé jáde. Nígbà tó máa wọlé wa mọ bó ṣe rí. Tó bímọ kan a mọ bó tún ṣe rí. Ìwọ tún wá wò nísìn. Wo bí aya mi. Má gbádùn tiẹ̀.
Ilé ìlú lọ gbìyànjú.
Ẹ wo ìyá ọkọ mi, ẹ má tẹ̀ gbọ́n ìtò ìsọ yìí. Ṣé ibi tí mo wà ibẹ̀ ni máa dàgbà sí, ni máa dògbò sí, ni màá kú sí, mi ò níbi tí mo ń lọ.
Tó bá sọ̀rọ̀ lójú láńlọ́ọ̀dù ayé bàjẹ́. Pé fẹ́ kú sílé ẹ̀, ilé tó yẹ kó fi rẹ́ǹtì.
Ẹ ra ẹ wo, ẹ tètè máa lọ.
Wá bí orí ò dá. Ṣọkọlọ kí iṣẹ́ gọ́ọ̀sùn, ṣọkọlọ kí iṣẹ́ gọ́ọ̀sùn. Tí kọ́ńjì bàbá bá sọ fún mi pé o ò ní sùn lé ìlàlẹ̀ yìí, o ò ní sùn.
Irọ́ ló pa.
Oh. How are you there? No, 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 má worry.
Okay, ma.
Ẹni tó sọ pé ń béèrè mi kọ́.
Ó wà lókè, ma.
Okay, so you can go back to the office.
Okay, ma.
Thank you there.
Yes, ma.
All right, ẹ ṣé. Hello? Who are you, please? Fine, wọ́n ní yàn ń béèrè mi. You're not supposed to sit on my seat. So.
Madam, have your seat. Popoola Ibiyemi, you kept me waiting for too long.
I'm sorry, sir.
And I'm not happy about that.
Sorry about that.
You asked for my name the other time. Èmi ni Àdán. I have a business proposal for you.
Business?
You sign all these documents for me, and I have just 3 minutes. I don't have too much time.
Okay, sir.
Torí pé wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún mi.
Yeah.
So sign these papers.
But sir, I don't know you and you told me to sign this document. Oh!
Sign all the documents one by one.
Gbénga.
Mi ìbéèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Sign document mo ní kó sign.
Mo máa sign. Sir, ẹ bá mi sọ fún Gbénga pé mo ti ń sign.
Good.
Gbogbo nǹkan tó bá fẹ́ ni mo máa ṣe fún. Even kò pè mí àmọ́ mo ti gbọ́. Mo ti gbọ́ ọ. Ẹ bá mi pè, ẹ bá mi pè é sínsìn. Ah. Ah. Ẹ má pa mí, ẹ ṣàánú àwọn fámìlì mi. Ah, Gbénga, inú máa jí o. Ẹ bá mi sọ fún pé mo ti ṣe gbogbo nǹkan tó ní kí n ṣe. Tó bá fẹ́ kàn mí, màá ṣe fún.
Kò sí wàhálà. It's okay, it's okay, it's okay, it's okay. It's okay, it's okay. It's okay.
Ẹ bá mi sọ fún pé mo ti ṣe gbogbo nǹkan tó fẹ́.
Okay, okay. It's okay. Thank you very much. Yes, it's very good doing business with you. Congratulations.
Thank you, sir.
Bastard. Movement!
Kò sóhun tí kò ń wá láwùjọ òkúta, kọ́kọ́rọ́ ọ̀kánjú àtẹ̀rí
Eléyìí ti pọ̀ jù, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ṣẹlẹ̀?
Àwọn ọ̀gá ikọ̀ ni o. Ní ó lọ́ọ́ béèrè ọ̀gá, ọ̀gá dé lọ sókè, ìrúbọ ni mo gbọ́, kò tí ì yé mi, kò yé mi báyìí.
Wọ́n kí ló wá ṣe báyìí? Tí o pọlọ́pàá ni, tó ti pọlọ́pàá ni, ó yá pé wọ́n Ọlọ́wọ́ dábàá látẹ̀kan.
Mo ti pè wọ́n láwọn.
Ọlọ́pàá ó ti pọ̀jù, ó ti pọ̀jù. Àwọn náà ló bọ̀ yẹn. Ẹ má, yes, ẹ má bọ̀.
Ẹ máa bọ̀. Ah, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
Òkè lọ́wọ́, òkè lọ́wọ́.
Òkè, ó lágbára gan. Ó lágbára gan. Ah, òun náà ló sọ fún mi, òun náà ló sọ fún mi báyìí.
Ayẹ ní mo gbọ́ ní mímọ́ mímọ́ bí tó ti wá mi. Ẹ ó ti bọ́tà sí
Báwo ló ṣe? Wọ́n ti jáde, bóyá kẹ́ lé wọn, bóyá kẹ́ máa lé wọn lọ. Ọ́físà. Bóyá kẹ́ máa lé wọn lọ. Ẹ máa lé wọn lọ, ẹ máa ṣe gan, ẹ ṣe, ẹ máa lọ, ẹ ṣe gan, ẹ máa lé wọn lọ. Ah! Ah. Hey. Hey.
Aṣíwájú wọn lọ́jọ́ gbogbo tó lè ọjọ́ kan tó nìkan. It's over.
Ṣé èmi lẹ́yìn kó àwọn pàǹtí tẹ́ ń pè ní ìbọn yìí wá bá?
Ara wo ló tún fẹ́ dá? You better surrender yourself now.
Ó dàbí pé aṣọ dúdú tẹ wọ̀ yìí ó ti jẹ́ kí ọpọlọ yín dúdú. My friend, let's go.
Stop it there! Don't open fire!
Ẹ gọ̀. Come here. Ẹ kó gbogbo nǹkan tẹ gbé dání tẹ pè níbọn yẹn, ẹ kó dání lọ́wọ́. Drop these guns. Idiots. Gbà tọwọ́ yẹn náà. Kó gbégbá ẹ lẹ̀, ó gbọ́ nǹkan tí mo sọ ni. Fún gbàrún tí ó bá drop ìbọn ọwọ́ ẹ̀. Idiots. Ṣé wá rí, tí n bá ti lọ tán, mo fẹ́ kí ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin yìí kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe exercise so that ẹ lè ní agbára láti wá mú mi lọ́jọ́ mi.
Wọ́n ní ká máa ṣe exercise. It's good for our body. Ẹ jẹ́ ṣe exercise ó dáa. Ẹ jẹ́ ṣe exercise.
Abẹ́ mi.
Jẹ́ rí bí ojú ọlọ́pàá ṣe ń rí ẹ̀rọ. A ò jámọ́ kankan lójú àbúrò yín tó dúró yìí.
Ẹ pa.
Ó dá mi lójú wípé àlùpàídà ó ní àbúrò yín lò fún wa. Òun ló fi ń da ọ̀rọ̀ yẹn rú tí kò jẹ́ ká rí ojútùú ọ̀rọ̀ yẹn. Àmọ́ àwa náà jẹ́ kó yé wípé ìjọba ni amúnimóògùn. Madam, mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín.
Ẹ béèrè, madam.
Àbí ìbejì ni àwọn òbí yín bí aṣíwájú ni? Kó má jẹ́ wípé bóyá ìkejì ẹ̀ ní aya assassin tó ń pa àwọn èèyàn káàkiri.
Rárá o, ìyá wa ò bí ìbejì rí o. Gbogbo ìkúnlẹ̀ tí ìyá wa bí láyé lọ́run, ìkọ̀ọ̀kan ló bí wa o.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣàánú mi o. Ṣé rí aṣíwájú tẹ̀ ń wò lórí ìdúró yìí? Kò lè jalè o.
Mo ti sọ fún wọn pé kò ń ṣe mí.
Will you keep short?
Ṣẹ́fẹ̀ ti pa ọmọ rà mí ni mo lè mí kọ́.
Kò lè ṣe kọ́tà inú ìṣe yìí, ikọ́ tí ó mọ ọwọ́ mẹ́fẹsẹ̀ lẹ́ ń ka sí lọ́rùn yìí.
Madam.
Ẹ wo, òun nìkan ṣo lágbójúlé òun. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ẹ wò ṣe rí òótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ni wípé ẹ bá àbúrò yín sọ̀rọ̀, ẹ bá aṣíwájú sọ̀rọ̀ kó jẹ́wọ́ fún wa. Yes, because ó ti hàn gbangba gbangba wípé he is the one.
Jesus, what's happening here? What's happening here? Officers! Officers! Officer! No. Officer! Kí ló ṣe yín? Where's my gun? Where's it? You don't know, sir. Ló ṣe yín tẹ̀ ṣe press up, tẹ̀ ṣe ọlọ́mọkúyà. You don't know. Something is wrong with you.
Yes, ìwọ ni.
Èmi kò sẹ̀. Ṣé mo máa parọ́ fún yín ni?
No, no, no problem, mo ń bọ̀.
Hello, officer.
Sir, can you believe pé aṣíwájú yẹn, sir, ó tún ti operate ní àdúgbò kan sínsìnsìn níbi táwa yìí?
What? Ah!
Ṣàfarawé kẹ̀jẹ̀ má lọ tẹ́ yọ kágbẹ́
Aṣíwájú èké? Ah ah. Jọ, má bínú. Èyí tó ń sọ fún mi yìí, ìgbà wo ló ṣẹlẹ̀?
Nísìnyí, sir. Yes, sir.
No, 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 no. It's not possible. At all. Because aṣíwájú tó ń sọ̀rọ̀ ẹ̀ nípa yìí, ó wà wájú mo ń bẹ sọ̀rọ̀ yìí o. Kí ni mo ṣe?
What? Aṣíwájú wà ó wà lọ́fíìsì.
No, I will call you back. I will call you back.
Okay, sir.
Sir, Sir, Move.
Let's go. Let's go. Let's go. Move.
Move. Move. Are you sure you can move that car?
Yeah, yeah.
You can move it.
Bàtà kókó kóta kókó jù bẹ́ẹ̀ lọ abẹ́rẹ́ àná lọ́kàn tó di.
Ṣé aṣáájú mi tún wà tó ọpẹ́rẹ́tì bò mí? Ṣé bẹ́ẹ̀ mi rèé?
Ẹ jọ̀ọ́, ó ń kọ́.
Mo ní mi kọ́, mo ti ń sọ fún yín ẹ̀gbọ́n tèmi.
Àdán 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 ooo.
Wọlé wà pa o.
Èèyàn mi, èèyàn mi.
Kí ló tó wa mọ́tò báyìí?
O mọ bí tí mo ti ń bọ̀ náà.
Ó ti wà pàjọ níra nìyẹn.
Alpha, ṣó wà? Yà, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ rò bóyá máa lè kí àbí mi ò ní kí ẹ. Kí ẹ kí ẹ. Ọ̀rẹ́ mi.
Ó ti wọ ọjà yẹn dáadáa.
Ọ̀rẹ́ mi. Ó wà ń bẹ̀.
Ó ga jù. Eléyìí Champions League lélẹ́yìí ń gbà o.
Mo tiẹ̀ ti rí i pé olójú ojú yẹn ò dẹ̀ tí ì di ojú ẹ̀ ò ní fọ́ o.
Láéláé kò ní fọ́ lórúkọ Jésù.
Ee.
Lọ́la yín kò ní fọ́.
Ee. That's good.
Yeah.
Ah, pretty. Kí lorúkọ ẹ?
Tinúadé.
Tinú Adé.
Yes.
Lovely name.
Thank you.
Ó tiẹ̀ dá tó jẹ́ Yorùbá tiwa ni.
Yeah.
Gbogbo eré àtàdùn yẹn á lè.
Á dùn bàjẹ́, ó fẹ́ dùn pa ni. Ṣé o rí gbogbo pákéjì ni? O rẹ̀ rù ni.
Ó ga jù.
Ṣé o rí ni?
Tinúadé, ṣòro àwọn eléyìí, ọmọ eléníyàn ni wọ́n. Tó bá ń gbọ́ àwọn alálùbáríkà tọ́lọ́run dídì rán tó ń rọrùn àwa lọ́wọ́, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi wá ń pè wọ́n ní àtòríṣe of Nigeria.
Ẹ torí ò ṣe dáadáa.
Torí pé tó bá rí bó ṣe ń dùn tó ṣe ń dán yìí, kì í ṣe mímọ̀ ṣe mi rárá o, àwọn Ọlọ́run fi fún o. So ìwọ ṣàṣeré, just ṣeré, wà wá ríran wò.
Wallace. Ah, kí ni problem ẹ̀? Ó yẹ kó mọ̀ pé àgbà owó lèmi ní ìdíṣẹ́ iná. Máa ṣeré fún ẹ̀rọ àbá. Máa gbó jìgìjìgìjìgì.
Wow! Yeah!
Ẹ wàá gbàgbé orúkọ ẹ̀. Ṣé o rí gbogbo pákéjì ni?
No, wẹ́ wẹ́ wẹ́.
Ṣé o rí ni?
Ah, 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 ah.
Ẹ.
Ọmọ mi ò disappoint mi rí ná.
Àìmọye yẹ kó mọ àìmọye àìmọye gbogbo eléyìí tó jù sí mi ẹ̀ ń sìn. Wọ́n máa ń sọ máa ń lẹ́nu òṣè o.
Ah.
Ó yẹ ẹnu òṣè o. A lot of àwọn ọmọ la ti rí tó jẹ́ pé di wọn gan fẹ́ ju mọ́tò yìí lọ.
Àlàyé.
Ṣó ti yẹ ń sìn? Kó wọnú ilé gangan. Ẹ́n kí gbogbo ẹ̀ kó rí bó ṣe yẹ kó rí yẹn ló important o.
Àwọn òun fẹnu ṣe.
Ah.
Ariwo kọ́ ni music. Wọ́n máa rí ẹnu lé.
Kọ́lọ̀ kọ́lọ̀ mi.
Bad boy! Ẹ báwo wà ní sìn?
Kò sí wàhálà náà. Tó bá tún wọlé, tó bá tún mọ eré yẹn ṣe dáadáa, bóyá ìròyìn ẹ̀ tó tún rí bẹ́ẹ̀, máa dọ̀bọ̀ ẹ̀.
Okay, trust. Wow! Ṣé o ń gbọ́?
Wọ́n fi ẹ́ sùn.
Ṣé o ń gbọ́? Tó bá ti ṣẹlẹ̀ ní branch head office ní ká ti pàdé o.
Ẹ ṣeré fún ẹ. Máa ṣeré fún ẹ. Ṣeré fún ẹ.
Ọmọ mi tó ṣùọ̀, ó ga jù, yéè, ìṣe wọ́rẹ̀s, ìbá o.
Fìyẹ́lẹ̀. A ṣeré pa. Yes o.
Bóyá ibi gbá mi yẹn ó le.
Tètè wọlé, tètè wọlé, má jẹ́ kó lọlẹ̀.
Kì í ṣe lè ló le tí ẹ̀ ló yí. Ẹ̀rù ń bà mí o.
Ah, no, no, no.
Gbọ́ bóyá ṣe ẹ̀ bóyá ṣe ẹ̀.
Ọwọ́ ẹ lẹ̀, ọwọ́ Ọlọ́run lẹ̀mí ẹ wà tó bá ń gbọ́ yẹn. Ó ga jù. Yeah.
Pẹ̀lẹ́. Ṣé o ti wá òkè ṣá?
Ó tẹ̀lé wọnú ilé kó check on me.
Má bínú.
Náà mo bínú.
Àní kò má bínú.
Ó dùn mí náà.
I'm sorry.
Ó fẹ́ kí n bínú mọ́ àbí? Tó bá fẹ́ kí n bínú mọ́, ó máa ṣe nǹkan kan fún mi.
Kí ni?
Appointment mi pẹ̀lú àwọn tí mo bá ṣiṣẹ́ tí mo ní ní Ìlọrin, wọ́n ti postpone ẹ̀. Bí mo ṣe lọ́sìn ni mo receive call ẹ̀.
Okay.
So for like 4 or 5 days, máa fi wà nínú ilé. Mo kàn á wọ̀ pé tó bá fẹ́ kí n bínú mọ́ lóòótọ́, tí o lè lo bí ọjọ́ 3 pẹ̀lú mi.
Ah.
Wo nǹkan tí màá ṣe fún ẹ. ₦300,000 ni mo send sí ẹ̀ ń sìn. Alẹ́ àná ló dé dé sáàárọ̀ yìí. Mo lè double ẹ̀ every day. Mo ti mọ etí yẹn máa jẹ́ fọjọ́ 3.
Wo baby, mo mọ̀ pé o lè ṣe, àmọ́ mi ní lè dúró. Máa lọ, máa padà wá torí mo ní nǹkan kan tó wà very important tí mo fẹ́ lọ ṣe.
Fẹ́ lọ bá kan náà àwọn customer ẹ̀ rẹ̀.
Ah! Ó funny.
Ó fẹ́ lọ sùn tí èèyàn kan mọ́jú.
It's not like that, wo. Mo nǹkan tó ṣẹlẹ̀. Mo lè lọ kí n dẹ̀ padà wá bẹ́ẹ̀. Bó ti mo gbọ́dọ̀ lọlé lé mi. Mo fẹ́ lọ ṣe nǹkan kan tó important sí life mi ni, please.
Ẹ kò sí wàhálà, jẹ́ ká jọ lọ nà má dẹ̀ padà. Má gbé ẹ, jẹ́ kí n gbé ẹ lọ.
Má worry.
Ibi mi ni mo fẹ́ gbé ẹ lọ.
Mo ní kó má worry, má padà wá. Èmi kan fẹ́ mo fi mo máa padà wá, mo gbádùn ẹ̀ náà.
Nǹkan ṣẹlẹ̀. Mi fẹ́ kó ṣiṣẹ́ ìmọ̀.
Iṣẹ́ wo?
Iṣẹ́ tó ń ṣe, mo lè fún ẹ ní ₦10 million. I'm serious. But tó bá padà dé àsọ much nípa ẹ̀. Bọ́ kó tó lọ.
O lè ṣe kí ni?
Mi ní mi ìgbẹ́ gbọ́, mo lè fún ẹ ní ₦20 million. But you know what? Tó bá padà bọ̀ kó wá gbé bàbá. No, I'm serious. I'm serious. Mo lè fún ẹ.
Ọkọ mi, sórí tó bá ti ń dé ọ̀hún báyìí, ó ní kó yá jẹ́ kí n mọ̀ kó ti dé ọ̀hún kó kọ́ mi. Torí tó bá kọ́ mi, mi ì lè mọ ọkọ mi ò lè balẹ̀. Ọlọ́run á bá mi ṣọ́ ẹ. Ṣó ti gbọ́ ọkọ mi?
Kò sí wàhálà màmí, bí bá ṣe débẹ̀ báyìí ni màá pè yín pé mo ti dán. Kẹ́ẹ̀dẹ̀ má gbọ́kàn sókè, omi ò ní pẹ́ dé.
Àwọn Ọlọ́run á dẹ̀ ní ìgbọ́ ọkọ̀ sókè.
Kẹ́ take care ara yín màmá.
Ẹ ó ṣe máa dà kọ́lọ́run sí yẹn o.
Ó dàbọ̀ mà. Yes ma.
Láyọ̀ ló máa dọ́hùn o. Kó bá mi kí gbogbo ilé o.
Àǹtí, àǹtí, ẹṣẹ mi o, ẹṣẹ mi o, àǹtí, ẹṣẹ mi o, ẹṣẹ mi o.
O ṣé o. Ta ni? Báwo? Kí ni mo ṣe? Kí ni mo ṣe fún ẹ?
Ah, nígbà tí ẹ wá bá mi sọ̀rọ̀ lọ́dọ̀ mi wípé ẹ o kémi lọ o kí lọ wo aṣíwájú o, mo fọ àwọn kankan yìí tá a lè jọ sọ tí mo fi kó mi gbọ́n. Ṣé kẹ́ wàá lọ ọ̀dọ̀ aṣíwájú lẹ́yìn láì jẹ́ wípé ẹ jẹ́ kí n mọ̀ sí ìgboro wọn tí wọ́n jẹ́ kí n mọ̀ pé àwọn fámìlì aṣíwájú o, àwọn fẹ́ràn aṣíwájú o, ìgbàdógójì o, èrò ìwájà o, nǹkan kan gbogbogbogbogbò ìwúrúwò nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ilé ọ̀fẹ́ lọ yẹn, ẹ fi bá nǹkan jẹ́ ni o.
Báwo? Dúró má fi nù mí mo mọ̀ jẹ́.
Bí kíni?
Nígbà tí mo sọ fún ẹ wípé ẹ aṣíwájú o, ó ní òun mọ̀gá pé ọ̀gá kọmíṣánná kankan, òun mọ̀gá ọlọ́pàá kankan. Ṣé nígbà tí wọn ò mọ̀ wọ́n, ṣé kémi náà má dẹ̀ tún lọ? Ó dáa o, mo ti lọ, mo ti lọ nìyẹn. Nǹkan tó bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ni mo fẹ́ gbọ́.
Ẹ̀yin tí lọ, ẹ̀yin tí lọ nìyẹn, ẹ̀yin tí lọ, ẹ̀yin tí lọ nìyẹn. Ẹ bí ẹ̀yà kì í sọ fún fún yín. Ẹ wò, ṣé àwọn akẹ́bẹ̀rẹ̀ lòdùmọ̀ aláìkó abẹ́gbàgbé àtẹwà sísí èmi máa ń bójú yín jẹ́ ni o. Mo bá gbé bí àgbàdo tí ń dé mo ṣe ń wò yín ní ìsìnkú tó lóye ọlọ́ fún yín nípa kọ̀tì kan bá lọ gbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ gbẹ̀gburu mo mọ tí mo ṣe o, ó ti bẹ́ẹ̀ nísìn ìwé ní gbogbo yẹn gan-an tá a máa fi mi wọ̀ ṣé èjì mi lọ́ fi ọ̀nà fi lọ́ tó fi yàn wọ̀ kí ló ṣẹlẹ̀?
Wò bá wò, ogun ló gbé mi gan dúró. Ó mọ̀ pé mi gan kò fi taratara gbádùn. Ọmọ ló ń gbà lọ́wọ́ mi bá ń wò. Ọmọ ló ń gbà.
Ṣé ká bẹ̀rẹ̀?
Jábẹ̀rẹ̀ jábẹ̀rẹ̀.
Ṣé ká bẹ̀rẹ̀? Ó yà bọ́ sí àwọn àtàkùn tẹ̀rí Ọlọ́run sẹ́kọ̀ọ́ sẹ́ni tó máa là wá kábàáyọ̀ wọ́n pé ó yà olú ẹ̀ wò pé káyọ̀ má bàjẹ́, kọ́ má bàjẹ́, tẹ́bí má bàjẹ́, kí nìyẹn má bàjẹ́, kí gbogbo nǹkan má bàjẹ́, kó má sọ pé àbá gbogbo nǹkan jẹ́ tí wọ́n àwọn àbọ̀ tá a ṣe.
Ṣé o nọ́rọ̀ sabo nọ́rọ̀ sọ torí mi fẹ́ wọlé?
Mo fẹ́ sọ̀rọ̀ ní wá bíjọ. Ẹ wo bí ẹ jẹ́ ń já yín tán. Ṣó ti yín? Ẹ jẹ́ ń já yín tán. Ariwo ìpọ̀jù o, ariwo ìpọ̀jù o. Bí aṣíwájú ṣe ń rọ́ọ̀bù kiri, táṣíwájú ń jalè kiri, táṣíwájú ń pààyàn kọ́ kiri, òkìkí ti kàn, òkìkí kan ó dẹ̀ ń ba ojú tèmi jẹ́. Èmi àṣẹ́yìn sọ́nà mi tèmi o, màá ṣẹ́yìn sọ́nà mi tèmi ìdẹ̀mọ̀ ìrímọ́ nìyẹn mi bọ́ gbé onímọ̀ tẹ́bà fi lè jẹ́ káyà aṣíwájú ẹ ti bọ́.
Báwo? Gbogbo information tí wọ́n ń gbọ́ yẹn lèmi náà ń gbọ́ o. Bó ṣe ń káàkiri ìgboro lèmi náà ń gbọ́. Àmọ́ báwo? Mo dé police station níbi tí wọ́n detain aṣíwájú sí. Ọ̀gá ọlọ́pàá báyìí. Aṣíwájú dúró báyìí. Ọlọ́pàá ẹ̀ tó ń gáìdì ẹ̀ ó dúró báyìí. Èmi jókòó lórí seat. Ibi tá a ti ń sọ̀rọ̀ ní fóònù ọ̀gá ọlọ́pàá ti ring. Mo kàn rí tó gbé sétí. Tí màá gbọ́ báyìí, what? Àyà mi ti já. Èrò ọkàn mi nìkan nìkan lọ pa síwájú. Ni mo ń gbọ́ ẹni tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó wà wájú mi báyìí báyìí. Báwo? Aṣíwájú wà ní police station. Wọ́n ní aṣíwájú tún ń pààyàn nígboro. Ojú lásán kọ́ lọ̀rọ̀ yìí o.
Ẹ̀dùn wọn, ok, ẹ̀dùn wọn, ẹ má bínú. Ṣé bẹ́ẹ̀ yẹn sọ pé kò yẹn wọ́n tún sọ pé tó ń ọpẹ́rẹ́tì bí kan lọ́wọ́lọ́wọ́? Ó ti wá yé mi, ó ti wá yé mi, ọ̀rọ̀ yẹn ti ń jọra wọn. Ẹ wo bí ẹ mọ̀ tí mo rò, abíbejì ni wọ́n bí aṣíwájú ni, ẹ̀yin dàgbà jù mí lọ, bàbá wa àti ìyá wa, bí àbèjì náà bá aṣíwájú, ẹ̀yin náà mọ̀.
Ah, ó ti yá àgbàgbé ni. Ìbẹ́rin ni. Bẹ́rin.
Ah, Yorùbá, ojú Yorùbá dúdú ṣá. Nígbà tí yóò bímọ mẹ́rin sọ́spítù, owó yóò máa dálẹ̀ fún àwọn bàbá wa àti ìyá wa yẹn o.
Ọ̀dà tó bá wà rí bẹ́ẹ̀, ibo ni wọ́n wá da ọmọ mẹ́ta tó kù sí? Inú ìkànnì wọn ló ń rúgbó kiri yẹn o, tó ń dàlúrú kiri yẹn o. Bóyá lọ mu ọlọ́dọ̀ tó lọ mu tó fi bẹ̀rẹ̀ gbogbo wèrè tó ń ṣe káàkiri.
Ìwọ náà fún àwọn mẹ́ta tó kù ràn níṣẹ́.
Èmi náà kọ́ ọmọ mẹ́ta fún. Ọ ó ti yé mi. Ẹ bí ẹ máa ń fọ́ lu hand.
Jọ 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 jọ.
Ẹ máa ń fọ́ lu hand. Mítẹ̀ẹ̀dì wà lẹ́yìn mọ́gàn. Kí àbá yín sọ̀gídì ọ̀rọ̀ ẹ máa bà lójú jẹ́gbẹ̀yìn ni àbí ẹ má wọ̀rí tí bàṣẹ yìí sọ ní mi tẹ́ pé mi lọ́mọ àlè ìgbà mélòó lọ́ọ́ fi jẹ́ Buhari.
Ah, madam, Ẹ rọra jàre.
Ẹ kú jókòó. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ṣubú.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ díẹ̀. Báwo ni sùn? Báwo ló ṣe ń feel? Ṣé ẹsẹ̀ yẹn kò rí lè ro ẹ mọ́? Ṣé o ti lè lift ẹsẹ̀ yẹn sókè díẹ̀? Easy, easy, díẹ̀ díẹ̀. Ah, it's okay. Díẹ̀ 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 díẹ̀. Kò tọ́pẹ́.
Lẹ́yìn tí ológun tí ẹni ká jẹ́ kó lò yẹn, oorun tó sùn better, ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ṣé mi ò sọ fún yín? Mo ní tẹ́ bá ti continue láti máa lo àwọn oògùn yẹn fún un, ẹ máa rí improvement lára ẹ̀. Ó máa bẹ̀rẹ̀ sí ní improve. Ṣé ìnà rí sí? Ó ti ń try láti lift ẹsẹ̀ yẹn sókè. Bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn o. Tó bá yà sọ, ó máa dìde kúrò tó máa fẹsẹ̀ méjì. Ó máa fi rìn láìpẹ́ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. But ẹ wo, ẹ̀yin méjì nìkan mo kàn fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣe rí time tó wà yìí, ẹ má jẹ́ kó ṣe wàhálà rárá. Ẹ dẹ̀ má fi sílẹ̀ rárá. Ẹ máa make sure pé ẹ wà pẹ̀lú ẹ̀ gbogbo ìgbà. Nítorí condition tó wà ń sìn kò gbọ́dọ̀ ronú o. Ẹ má jẹ́ kó ronú rárá, please.
Ṣé ń gbọ́ nǹkan tí dókítà sọ ń sìn? Wọ́n ní kó má ronú, wọ́n ní ó máa fẹsẹ̀ rìn. Lágbára Ọlọ́run dẹ̀ máa dìde rìn lórúkọ ti Jésù. Ẹ ṣé gan, dókítà.
Madam, màá kọ oògùn kan fún yín sìn. Ṣóyè yín, ẹ máa lọ get ẹ̀. Ó kàn jẹ́ pé oògùn yẹn wọ́n ju the other one tẹ́ ń lò fún tẹ́lẹ̀ lọ. Ṣó ti yé yín sìn? So, tẹ́ bá ti rà á, kẹ́ máa lo àwọn oògùn yẹn fún un. Ṣẹ́rí, tẹ́ bá ti ra oògùn yìí, ẹ make sure, jẹjẹ yín tẹ́ jẹ́ ọkùnrin, ẹ̀yin ní kí bá mi monitor yìí, ẹ make sure pé ó parí gbogbo dose yẹn pátápátá. Tó bá máa fi lo oògùn yìí tán, ẹ wò, ẹ wá kí mi pé mo kú iṣẹ́.
Ẹ ṣé, dókítà.
Yes ma, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Èmi ń padà lọ sọ́fíìsì, màá tún máa pè yín. Ṣẹ gbọ́, pẹ̀lẹ́ jẹ́, pẹ̀lẹ́ ṣùgbọ́n, màmá manager rẹ̀ fọkànbalẹ̀, cool down, okay? Love you. All right, take care.
Kẹ́ ṣe jẹ́jẹ́ mà.
Okay.
Ó ga o, ẹ́.
Sister mi, ṣé kò kí n ṣe pé mo ti ní í lára báyìí?
Ah ah. Ní mí lára bíi ti báwo?
Ìwọ Ọlọ́run, kí ló dé tó fi jẹ́ kí n kú sínú accident tí?
Ẹ́! Ọ̀rọ̀ burúkú wo ló ń jáde lẹ́nu yìí? Ó kú síbo. Ah, ẹlẹ́dàá àwọn ìyá mi ò ní jẹ́ lórúkọ ti Jésù. Ẹ́, ṣé o gbọ́ báwọn olórin kan ṣe kọ́ ni? Mo mọ̀ bó dá mi lójú, bẹ́ẹ̀ sì ni bóyé mi yégé. Bọ́jọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la rẹ̀ á dára. Ọkọ mi, agbára Ọlọ́run á fẹsẹ̀ rìn.
Kí ló ṣe tó ń kí náà?
Ṣó ti gbọ́?
Èmi gangan làdán.
Tẹnu rẹ̀ yọ kágbẹ́kùn yìí lẹ̀.
Ẹ̀yin ladies, ẹ̀yin lẹ sọ wípé ẹ fẹ́ dàbí àwa.
Àmọ́ kẹ́ tó dàbí wa, ètùtù táwa náà ṣe ni mo mú yín wá ṣe yìí o. Gbogbo nǹkan tí máa wá sọ, kẹ́ máa wá sọ tẹ̀lé mi. Ajé ni mo pè.
Ajé ni mo pè.
Ajé wálé ayé.
Ajé wálé ayé.
Ajé pórí ìtẹ́ pàṣẹ.
Ajé gbórí ìtẹ́ pàṣẹ.
Ajé wá mi rí o.
Ajé wá mi rí o.
Kó rọ̀ mórí mi.
Kó rọ̀ mórí mi.
Kó rọ̀ mẹ́lẹ̀dá mi.
Kó rọ̀ mẹ́lẹ̀dá mi.
Ó yá, ìwọ dárúkọ ẹ̀.
Èmi Títílayọ̀, kẹ́lẹ́dá mi gbà á o.
Àṣẹ.
Èmi Túnráyọ̀, kẹ́lẹ́dá mi gbà á o.
Àṣẹ.
Èmi Bídèmí, kó rọ̀ mẹ́lẹ̀dá mi.
Èmi Ọmọ́tọ́lá ní kẹ́lẹ́dá mi gbà o.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ṣé wàá rí nǹkan tá a máa fi kásẹ̀ gbogbo nǹkan tá à ń ṣe yìí? Bàbá mi Ológbòjò bá pe gúngún, máa pè sọ̀kalẹ̀ wá sáàrin wá ń sìn. Bàbá mi o! Yéè! Bàbá mi o! Ológbòjò bàbá egúngún. Ẹ wò ó, ṣé bàbá mi tí mo pè sọ̀kalẹ̀ wá báyìí, ó máa bá yín nájọṣepọ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan, ó dẹ̀ máa ní fún ọjọ́ 7 gbáko. Amúyín afọyín, amúwọ̀ arún yín, amúwọ̀ afọ́sí. Tí o tó bá wá ṣe tán fọjọ́ 7 yẹn, ẹ̀yin ọmọ mi, ẹ bọ́ sí gbòòrò ayé. Apá ayé kankan ò lè ká yín mọ́ o. Ẹ ti dán ọmọ ayé gangan, kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀ mọ́. Bàbá mi o! Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé kò tẹ́ yín lọ́rùn ni? Ó tẹ́ yín lọ́rùn. Ó tẹ́ yín lọ́rùn. Bàbá mi, wọ́n ló tẹ́ wọn lọ́rùn o.
Àǹtí, kò tẹ́ mi lọ́rùn o. Kégún bàbá mi lájọṣepọ̀. Mi ò ṣe mọ́ o.
Ṣé bí wọ́n lọ sọ pé fẹ́ dàbí wa? Ó lè padà sẹ́yìn mọ́. Ó ti tẹ́rì sí, kò síbi tó ń lọ mọ́. Bàbá mi o! Bàbá mi o! Ṣiṣẹ́ ọwọ́ ẹ.
Ọ̀rẹ́, kí ni túmọ̀ nǹkan tó ń sọ fún wa ń sìn?
Nǹkan tí mò ń tẹ́lá sọ fún yín ni pé kò lè work. Irú tí mo rí lójú àlá nípa àwọn àǹtí yìí tó fẹ́ fi wá ṣe kò dáa rárá.
A ti plan, àwọn mẹ́ta ti plan pé a jọ máa lọ síbi kan ni. Wọ́n á sọ fún wa sí pé kò lè wo, wọ́n á fún wa ní lámbà kan fún asáká máa jẹ pé wọ́n lálàá kan, wọ́n jẹ́ Joseph alálàá. Kí ló mean? Mo ti wò ó ní sùn, wọ́n fara balẹ̀, mo mọ̀ nǹkan tó ń ṣe é. Ó fẹ́ dá nìkan lọ síbẹ̀ yẹn ni. Yes, of course, tó fẹ́ ṣe nìyẹn.
Kí ni nǹkan tó ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀ náà? Mo ní nǹkan tí mo rí lójú àlá kò dáa rárá.
Kí náà fi wá ṣe ẹgbẹ́ ìgbàgbé yẹn jàre? Orí àwọn àǹtí ní class now. Wọ́n á sọ fún wa sí pé kàkà má ṣe wọ́n má wọ̀ ọ́, àwọn méjèèjì àjọ máa lọ ni, àbí a máa lọ ni?
A máa lọ, kò sí wàhálà.
Ẹni sùúrù, ṣé ó ju iṣẹ́ aṣẹ́wó yìí lọ ni? Because me understand.
Tó bá pè yẹn ni ó
jù lọ, ó jù lọ, but aṣẹ́wó ní class, aṣẹ́wó jura wọn làwọn àǹtí wọn dẹ̀ soft from head to toe. I like them and I want to be like them.
Bọ́ kí ló ń ṣe yín báyìí? Ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́. Èèyàn ní nǹkan tó ń rí lórí nǹkan, ó ní kò dáa. Ẹ wá insist pé àfi kó ṣe, àfi kó ṣe ẹ́. Well, ìwọ ni máa rí advice sórí nǹkan yẹn. Tó bá ti rí pé ọkùnrin ò ṣe, má ṣe. But tó bá insist pé àwọn fẹ́ ṣe, jẹ́ káwọn méjèèjì jọ lọ ṣe. Kó tó bá dẹ̀ rí kó máa rán.
Wo sori, tó bá wọn kò tẹ̀lé wa, tó bá pa a máa lọ ni.
Sí wàhálà. Wo ti sọ tèmi o.
Ẹ máa a máa lọ fún ara wa lọ́tẹ̀ nìyẹn. Mo mọ̀ nǹkan tó ń ṣe é, a máa lọ fún ara wa.
Exactly, nǹkan tí mo sọ fún ẹ nìyẹn. Àsórí ọ̀rọ̀ tèmi, ẹni tó bá sanwó mi lèmi máa bá lọ. Of course. Ah, o feel wípé èèyàn kan á máa ṣe bẹ̀, ẹ̀yin kan á wà níbì kan tẹ́ fẹ́ máa jíjẹ. Kò possible now. Ah no, mi ò ṣe nǹkan tèmi bẹ́ẹ̀ yẹn o. Let me tell you something. Sórí ẹni tó bá fowó tọ́jú mi, tó fowó bá mi lò, òun ni mo mọ̀. Ọ̀rọ̀ pé yẹn àbí bákan kò work lọ́dọ̀ mi o. Sanwó sí account mi, tó bá ti sanwó sí account mi, èmi náà máa plan bí ṣe máa settle down pẹ̀lú ẹ̀. Ẹ̀hẹ́n. Now we are talking. Èló lówó tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? You're my darling. I love you. I love you so much. O ṣe. Sórí bá ṣe wá sọ yìí sìn yìí, gbogbo plans bí mi náà ṣe máa settle down pẹ̀lú ẹ̀ ni màá máa ṣe ń sìn, okay? Ó kúkú mọ̀ pé mo nífẹ̀ẹ́ now. Ìgbà wo ló máa send ẹ̀ sí account mi? Oh, thank you, my love. I love you. I love you so much. Mwah, mwah, mwah. All right, bye. Lè ṣí olórí burúkú alára ká. Èmi mo rẹ́ni kejì Àníkẹ́ fúnra mi. Alájọ lèmi o. Mo máa gbowó yẹn lọ́wọ́ gbogbo wọn one by one, right round ni.
Iṣu ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi alájọ tí wọn ò lè kó tán.
Kò possible.
But ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi o. Wọ́n sọ fún mi pé o ti fẹ́ settle down.
Dá padà. Báwo ṣe ń sọ̀rọ̀ báyìí? Settle down. Kí ló ń jẹ́ settle down?
Ah, ah, I trust you.
Ah, èmi láyé láyé táyé máa fi parẹ́, mi ò lè settle down. Ẹ ṣe ọ̀rá Fèmí lẹ́bàá kí n máa ṣe láì.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, mo trust ẹ gbà yìí. Sórí èmi ń tèmi náà fúnra mi. Kí ló ń jẹ́ pé Kí ló ń jẹ́ pé serious relationship in the next 13 years, mi ready láti settle down. Sínú dictionary mi rárá.
Wow. Settle down. Ah, ah, kọ́ lọ fọṣẹ yíyàn.
13 years for life.
Ẹ wo ewé tẹ̀ dúró náà. Tinú Adé ń kọ̀ àbúrò ẹ̀.
Òótọ́ mà ní.
Ṣe mọ̀ pé nǹkan tí máa ń sọ lélẹ̀ tó máa dàbí ẹni pé máa ń tẹnu mọ́rọ̀ tàbá sọ dùn mí pọ̀ jù, ṣé kò yẹ kó tiẹ̀ fún wa ní call, even a call, pé ẹ̀wọ̀ ẹ̀yin ọ̀rẹ́ o, ibi tí ń wà nìyí o? Ah, báwo ló ṣe máa ń ṣe báyẹn tí kò ní jẹ́ ká mọ movement òun? A dẹ̀ pera wa lọ́rẹ̀ẹ́.
Hey, àbí Tinúadé ti ń fall in love pẹ̀lú bọ̀bọ̀ yìí? Ah, ó wọ gòbè ni, ó wọ one chance pé kórí ẹ̀ máa correct bọ̀bẹ̀ yẹn.
Hello, hello, Tuni. How you dey now? Báwo ni? Where you dey?
Èmi má ṣì wá ń bẹ̀ o.
Oh, ah, ọ̀dọ̀ Fúnṣọ́ àbí?
Fúnṣọ́ báwo ni? Ò fọ́n ni. Ah, ọ̀dọ̀ Bánjọ mo ṣe wà, má jẹ́ n purọ́ fún ẹ.
Ọ̀dọ̀ Bánjọ.
Ayé yìí pọ̀ jù. Ló bá ń gbọ́ ayé fọ́nrìn ọ̀hún ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, àjọ mo ti ń lọ sọ́dọ̀ ọkùnrin tọkùnrin ti ń gbé mi jáde, mi ń jẹ́rọ ayé báyìí rí.
Omi ni.
Ọlọ́run. Ah, èmi náà wá di ète tó máa gbọ́ níbí ni máa kú sí. Bóyá lè máa délé. Ah, ó kún bọ́bọ́bọ́bọ́ ni. Ọlọ́run gba bẹ́ẹ̀. O má jẹ́ rojọ́ jìnnà, tí máa dọ́dọ̀ yín máa fún yín ní gbogbo full gist.
Jọ, torí Ọlọ́run, ọ̀rẹ́ mi, tí wọ́n bá ti dé, bá mi kí wọn, kó wá sọ fún wọn wípé àwa ọ̀rẹ́ ẹ̀ náà tá à ń wọlé dì ẹ̀ wípé a ní kó máa kí wọn, kí wọ́n dẹ̀ fi nǹkan tiwa náà ránṣẹ́ o. Ṣé mo gbé àwọn lè ní support náà ní gbogbo ìgbà. Okay, all right then, talk to you later.
Okay dear, ẹ dàbọ̀.
Hey! Wàhálà ti dé.
Èmi kè, èmi gan gbà pò tí wà ní. Ah. Ẹ ló bá ń jọ. What's up there? Ah, mo I'm fine o. No, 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 mi feel lonely o. Ah, èmi máa ń cash form nínú ilé ń bí báyìí máa ní. Má pẹ́, mo ti mí iṣẹ́ gan-an, ti mí iṣẹ́ jọ dẹ̀. Má pẹ́ ẹ́.
Ọ̀rẹ́ mi sọ pé òun ti wà in love.
Love?
Ó ṣàgbọ́ conversation wa, ó sọ wípé òun ti nífẹ̀ẹ́, ó ti yóò fẹ́.
Ah, wẹ́wẹ́wẹ́wẹ́, nǹkan tèmi kọ́ mọ̀ ni pé lẹ́yìn tibí yẹn, ó dá mi lójú pé Tinú Adé ọ̀rẹ́ mi, owó ńlá wà ń bẹ̀.
Kí ló ń sọ yìí? Ṣé owó ní yọ aṣọ fún mi wípé òun wà in love?
Kò lè work. Tinúadé, kò lè work, má rò ó. Abọ́ òun kan tó ń sọ ní ẹni with your sense. Kò lè work ọ̀, ṣé òun ọ̀rọ̀ gbogbo kan tó wà lẹ́yìn? Ọ̀wá jẹ́ kí èèyàn kan máa tún ẹ́ níbì kan. Kí ló ń ṣe bèbí ìnáwó orí ẹ̀ ò pé ni? À kò lè work. No, it's the truth, kò lè work, gbàgbé ẹ̀, nonsense ló ń sọ. Ọ̀ kó jẹ́ wípé wọ́n ti lo nǹkan fún ẹ àbí wọ́n ti lo nǹkan lára ẹ̀ tó fi wá kó ọpọlọ ẹ lọ tó mọ nǹkan tó ń ṣe.
Ẹ ṣe gan ni. Kò sí ẹni tó lò nǹkan kan lára mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó ní mi ò ṣe mọ́, ṣọ̀rọ̀ èèyàn ni. Èmi mo ṣe àná ayé ara mi, èmi mo dẹ̀ mọ̀ nǹkan tó bá yé mi mu tí mo lè ṣe. Mo ní mi ò ṣe mọ́, ṣiṣẹ́ ṣé ó dà ń ṣe kiri tó jẹ́ pé iṣẹ́ ìdọ̀tí, tó jẹ́ pé kì í ṣiṣẹ́ tí èèyàn lè fi lé ọmọ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, wá sọ fún mi torí Ọlọ́run, kí wọ́n ní ìṣòro yín gangan.
Àwa la ṣẹ́wó.
Bẹ́ẹ̀ ni. Èyí tí ẹ wo tewu tó wà ń bẹ ta fi Tàdé useless ara wa kiri, ẹ mọ̀ pé bìkan la máa ṣe jókòó sí. Ṣé ìyọ̀ mọ̀ bọ́kùnrin kan ló ṣe máa gbé yín sílé bẹ́ẹ̀ ṣe wà yìí?
Lẹ́nu tiẹ̀, Tinú, lẹ́nu tiẹ̀. Ah, wá ìgbà tí àìtí ìdáyé mọ̀ tá a mọ ayé òun ni gbogbo nǹkan báyẹn ṣẹlẹ̀. Nígbà tá a ti mọ ayé tí ẹ ayé ti fi ẹ̀yìn pọ̀n wá, nǹkan báyẹn ò lè ṣẹlẹ̀ sí wa mọ́ o. Tí anybody bá try ẹ̀, á bá ara ẹ̀ níbi tí ò fẹ́ wọ́n á dẹ̀ ń ṣe kínní, à ń gba owó wa, ó dẹ̀ ń bá wa lọ́wọ́ mu.
Ó dẹ̀ change life ẹ̀. Yeah, and I'm very sure pé bọ̀bọ̀ Bánjọ ìra wọn ọ̀dẹ̀. Tẹjọ́ ń tanra yín, tẹjọ́ ń fúnra yín tó ń tẹ̀lé kiri yẹn. Ó ló ń kó sí ẹ lọ́pọlọ. Ó dẹ̀ ń ṣe babala mistake. Ẹnu ọkùnrin máa dùn.
Ẹ wo, ẹjọ́ kò máa parọ́ fún mi. Ṣé bí mi ló ń parọ́ fún? Ẹ fi sílẹ̀. Ṣé nígbà tí mo meet èèyàn Ó sọ pé kí n má worry o, gbogbo bùkátà ayé mi, àti tó súnmọ́ mi àti tí ò súnmọ́ mi àti gbogbo ẹbí mi, òun ti máa bá mi gbé. Nígbà tí mo jẹ́ tí lẹ́yìn tó máa bá mi gbé bùkátà, ẹ jọ̀ọ́, ẹ wá sọ fún mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, kí ni ìṣòro ayé yín gan?
Wo, ìṣòro ẹ̀yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Tinúadé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wojú mi dáadáa, ìṣòro yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wo ọ̀pọ̀lú ẹ̀rí ibi tó tutù tó fẹ́ sá pamọ́ sí ni. Tó bá wá di àsìkò ẹ̀rùn, àwa máa kígbe kiri. Ó lè ní ẹ́, olójú kòkòrò ní ẹ́, ó lè ní ẹ́.
Ẹ máa gbà mí lọ́wọ́ ọ̀rẹ́ mi yìí.
Mo ń bẹ̀ ẹ́ tí o jọ. Tára ẹ̀ là ń sọ fún ẹ. Listen to us. Àṣà lè rí gbó ká sọ pé kò kọrí sí i. Come back to your senses. Please, I'm begging you. Ó dàbí ẹni pé òun mọ nǹkan tó ń ṣe. Mo rí ẹ ti ń dàrú. Please, mo ń bẹ̀ ẹ́.
Má ọ̀ ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ yà o. Ọ̀ ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ yà. Ṣọ̀bọ́n tó rí mi ti ń dàrú.
Tó ẹ
Ẹ
Àwọn ọmọ ti ẹrú ni.
jẹ́ kó máa tàn mí.
Ọmọ àtọ̀ ọ̀tún máa ké, ọ̀tún máa ké, ọ̀fẹ́ ké, ó tún lọ, ọ̀wọ́ ké ní ìpínlẹ̀, wà bí máa bẹ̀, ṣọ́fẹ́ máa bẹ̀ ní, ṣọ́fẹ́ máa bẹ̀ ní.
Ẹ jẹ́ kó máa tàn mí. Ẹ máa jókòó wá sókè. Ó náà ń bọ̀, ń bọ̀, mo lè jókòó sókè yẹn. Ó ṣe mọ̀ pé mo níbi tí mò ń lọ ni.
Ẹ má bínú sister mi, Túnjí tí mo lọ bá ní ò tètè dá mi lóhùn.
Ǹdà, kò sí problem.
Ọ̀rọ̀ tí wàá náà fẹ́ sọ ńkọ́?
Kò sí kan náà tí mo fẹ́ sọ ju ọ̀rọ̀ Bánjọ lọ ni.
Kí ló ṣe? Ẹja ni.
Àjà kò sí jà, àmọ́ ó ń bá mi sọ ọ̀rọ̀ kan ni. Ó ní òun fẹ́ fẹ́ mi. Òun like mi. Wọ́n rò pé Bánjọ fẹ́ fẹ́ mi kẹ̀. Èmi lè jẹ́ kó yẹ pé o ò ní fẹ́ mi o, bùkátà pọ̀ lọ́rùn tèmi o. Ó ní àti gbogbo bùkátà mi òun máa fẹ́ mi mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà yín, jẹ́ kí n ṣe máa rò máa wá sọ fún ẹ.
Ẹ̀dùn, ṣé nígbà tí wọ́n á sọ gbogbo ìtẹ́sọ̀ kí lè wá sọ fún mi?
Àbúrò mi fún lésì kankan.
Sister mi, ẹ̀dùn, ìrìn tẹ́ rìn, ṣé nǹkan mi wà ń bẹ̀? Ṣé bí torí owó lẹ ṣe ń rìn?
Torí owó ni.
Àbí nǹkan mi wà ń bẹ̀ tẹ́ máa ń rí gbà ni?
Kí là ń gbà ń bẹ̀?
Nígbà tí ò sí nǹkan mi, kí ló dé tẹ̀ ṣe wá dúró? Àbí nígbà téèyàn sọ fún yín pé gbogbo òrìn tẹ́ rìn mi ò fẹ́ kẹ́ rìn mọ́, torí owó dẹ̀ lẹ́ ń ṣe rìn, òun lóde àti gbé bùkátà yín, òun lóde àti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, ẹ̀dẹ̀ ní ètò kí wọ́n ti ṣẹ̀dá náà.
Olúwafẹ́mi, àwọn ọkùnrin ni wọ́n dùn. Má jẹ́ pé nígbà tó bá gbé mi dénú ilé tán, ó máa bẹ̀rẹ̀ sí wá kanra mọ́ yín. Ẹ̀dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ méjèèjì ṣe wà yìí, mi fi ń ṣeré. Ìgbà yìí ọkùnrin kan máa gbé condition kan dé, ọmọ àbúrò ìbùkátà yìí ti pọ̀ ju owó lè ṣe nǹkan kan o.
Sister, ṣe rí bọ́dà Bánjọ tí mò ń wò yẹn, ojú wọn tutù, wọn like tí wọn ò bá nífẹ̀ẹ́ yín, wọn ní fẹ́ yín rárá. Ṣé rí mi wà ẹ́ kálí mi ni mo rí yín tẹ̀ rìn rìn tẹ̀ rìn yẹn tí mo dẹ̀ fẹ́fẹ́ mi ní dúró, mo máa sá lọ ni.
Eré tètè.
Ọ̀sùn nígbà táwọn dẹ̀ ti lè dúró tó fẹ́ yín yẹn, wọ́n nífẹ̀ẹ́ yín ni. So ẹ̀yin náà fi gbogbo kíní yẹn lẹ̀ nígbà tó ti náà mo máa tọ́jú yín. Kò simple.
Ṣé o ti fọwọ́ sí i?
Tipẹ́tipẹ́ mo mọ̀
Kò sí problem, mo ń lọ. Ṣé ọ̀pọ̀ wọ̀ lọ́kọ kékeré? Sọ ọkọ ńlá jẹ́ ń lọ bá.
Aṣíwájú, we have every right láti detain yín, but ìgbà tí lọ́ọ̀yà yín ti wà ń bí, tí wọ́n ti ń jẹ́ kí àwọn kankan yé wa, àti wípé àwa fúnra ara wa a ṣe ń continue nínú investigation tá à ń ṣe lórí ọ̀rọ̀ yín, kò sí problem níbi tọ́rọ̀ gbédé dúró yìí, àá release yín fún lọ́ọ̀yà yín on bail. Yes, àmọ́ aṣíwájú, at the end of the day, tí ọ̀rọ̀ yìí bá padà ṣí mọ́ yín lórí, ẹ ní find it easy o, because court ní straight. Okay?
Ó sì ẹ ṣé gan.
Yes, ma.
Ẹ̀yin ẹ máa bá investigation yín lọ. Anytime tẹ́ bá ti need client mi, màá make one available. And I'm very sure pé aṣíwájú kọ́ ni ẹni tó ń pààyàn. So ẹ continue investigation yẹn.
It's okay, no problem. IPO, over to you. But anytime tí a bá ti need yín, gẹ́gẹ́ bí mo sọ síwájú, I get in touch pẹ̀lú lọ́ọ̀yà yín, okay? You can go.
Thank you.
All right.
Ẹ má bọ ohun tó dára jẹ́.
Pẹ̀lú IPO, ẹ wà vigilant lórí máa yẹn, okay? Nice one.
Àwòdì òkè lọ́ṣọ́ra.
Yeah. Ó ti wá di lóru báyìí.
Ibi tí mo lọ.
So bí mo ṣe ń sọ fún òun fún bò.
Bí ti báwo?
Ọ̀pẹ.
Time yẹn. Mo máa ń dẹnu pé o like mi, mo mọ̀ pé o like me.
Báwo ṣe mọ̀?
Monday, are you sure?
Yes.
Tó bá sọ pé mo Oh, serious, oh, serious.
Kò lè bí ṣẹlẹ̀ rárá.
Okay, yeah, prove it to me. Prove it to me. You like me.
Okay.
Okay, yeah, prove it to me. Prove it to me. You like me.
Hello? Ẹ má bínú ẹ jọ̀ọ́. Ah, mo máa fẹ́ rí ni.
No problem.
At all, no problem.
Are you sure?
Of course, yes.
Baby, you need to.
Thank you very much. Ẹ má bínú àǹtí o. Yeah, okay.
Number one lover, ọmọ tí o kọ́ tí o kánná o. Number one sugar, ọmọ tí o kọ́ tí o kánná o. Don't be acting funny, baby.
Àwa lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o, èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wọlé bàbá, ẹ wá wòṣẹ́ bàbá láyé wa, èmi mà lọ lọ́pẹ́ o.
Ṣé ẹ ti ṣe tán? Ohun tí màá ṣe ni pé màá kó gbogbo fámìlì yín, màá kó yín lọ sí stúdíò, ẹ wá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ. Ṣé yẹn pè? Àbí báwo? No, ohun yín dùn, ohun yín dùn dáadáa.
Ah, ní tèmi bọ̀dá Bánjọ, I really appreciate you. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni. Ní agbọ́rọ̀ náà, iná ò ní tán owó yín. Ibi tẹ́ tí mo wò yìí kò wá ní pẹ́ńbẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń fi ìdùnnú àtayọ̀ sínú ẹbí wa yẹn, lágbọ́rọ̀ Ọlọ́run náà máa fàyà tìdùnnú sínú ẹbí yín náà. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni.
Thank you so much. Oníbànújẹ́ ò ní wọnú ẹbí tèmi. Ó mọ̀ Kẹ́mi àti ìyàwó mi ò lẹ́bí kan. Tíyàwó mi tí mo dẹ̀ love, gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí náà, ẹbí náà lẹ jẹ́ sí wa. Àbí bẹ́ẹ̀ kọ́? So.
Torí pé ẹ̀yin fẹ́ mọ̀ ni, torí ẹ̀ lẹ ṣe ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ẹ wò, àdúrà kan tí mo ṣáà máa gbà ní wípé gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé, Ọlọ́run á jẹ́ kẹ́ máa yọrí sí i. Nítorí wípé ńgbà tẹ́ ti ń fẹ́ sista mi, ilé ayé tiwa náà ti yí padà.
No, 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 dídé gàrí àná ní ẹ̀yìn ló dọ̀bálẹ̀ fún. Ó ní ìdí ẹ̀yà rẹ̀, sister ò mọ bó ṣe tó nínú life mi ni. Torí mo love ẹ̀ gan seriously. Mo appreciate ẹ̀ gan. Gbogbo nǹkan tó bá ṣe, ẹni tó bá nífẹ̀ẹ́ sí, èmi náà ti nífẹ̀ẹ́ sóní tọ̀ ni. So, ilé lè wà. Ṣùgbọ́n sọ fún ọ.
Oh no, mi ti sọ fún ọ. Ẹ̀yin àbúrò, ọkọ mi ní kí ẹ kú òǹbẹ yẹn kí wàá máa gbé pẹ̀lú wa ń bí báyìí.
Bẹ́ẹ̀ kò síbẹ̀ ṣe tó. Gbogbo yín pátápátá ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Tí bí yóò bá gbà wá mú, mo lè kọ́ bò mí láàrin oṣù 3 ilé á dúró.
Ẹ ṣé gan ni, ẹ ṣé sá.
Ok. So ìwọ appreciate ẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni sá, ẹ ṣé gan ni sá.
Gbogbo yín.
Ẹ má wọ̀rọ̀, a máa rò ó, I discuss ẹ má wọ̀rọ̀.
Ah, ó sọ fún mi pọ́kùnrin ní ẹ́.
No, ah, irọ́ kò rí bẹ́ẹ̀ sà.
Màá ní láti jókòó kó lè ro dáadáa, kó lè control ẹ̀gbọ́n àti àbúrò ẹ̀. Ah, kò sí wàhálà, ẹ bá ṣe rò sí jẹ́ kí n mọ̀. Okay, no problem. Ẹ máa jẹ ìgbádùn yín lọ, àbí? Mo ìwà nínú ilé kí n máa tó padà yọjú sí i.
All right, sà, ẹ ṣé gan ni sà. Ẹ ṣé sà.
Àǹtí, mo kúrò ní pé ká máa kó bọ̀ mi báyìí, èyí náà dé accept bẹ́ẹ̀. Ṣé mo pé wọn kì í ṣe bẹ́ẹ̀ ni? Ó mọ̀ dábàá pa fẹ́ kó gbogbo liability tiwa, problem ta ni a fi wá kó lé wọn lórí ni.
Kò fọ́ mi, Bánjọ, bùkátà ò lè fẹ́ kó wá torí tí ò ní sọ̀rọ̀ fún yín lọ́wọ́ kan. Ẹ ọkọ mi ń náwó lọ́wọ́ ni, owó wà nílẹ̀ bí yẹpẹ̀.
But at the same time, àǹtí, àwọn máa ṣe díẹ̀ díẹ̀ ni.
Ó má wọlé. Ẹ kí lẹ máa jẹ ṣá, ẹjọ́ máa ń ṣe.
Sister mi, sister mi, ẹ bá.
Ẹ bá, àwọn ẹ̀bà ń ṣe, mo ní ẹ̀gbọ́n kan nínú pizza, má wọlé, mo ń bọ̀.
Ah, lọ́yà.
Madam.
Ẹ káàsán mà. Kí ló dé tẹ̀ insist pé wọlé?
Kí tó débi mo ti sọ fún yín pé ọ̀rọ̀ obìnrin ni. Then ṣé aṣíwájú wà nílé?
Aṣíwájú wà nílé.
Wọ́n mọ̀ kí mo wà níbí.
Ah, not at all. Gbàtẹ́ tí ní ọ̀rọ̀ obìnrin sóbìnrin ni so.
Okay. Hey, madam, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ wípé ọ̀rọ̀ aṣíwájú ti go round gan.
Torí ẹ̀ mo ṣe fẹ́ béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín. Kó tó di pé ẹ̀yin àti aṣíwájú fẹ́ra yín sílé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Madam, ó máa ti tó ọdún mélòó tẹ́ fi court?
4 years.
4 years. Good. During that period, ṣé ẹ observe àwọn ìwà kankan lọ́wọ́ tàbí wọ́n ní ẹgbẹ́ kan tó ń ṣe? Mo mean bóyá wọ́n wà ní association kan tó.
Tí mo bá gbọ́ yín yé, bóyá bí wọ́n wà ní court kan.
Oh, something like that.
Ọkọ mi ò ṣèyàn báyẹn. Kò ń ṣe ẹni tó ń jókòó síta máa ṣe fàájì. Tó bá ti close ní office, within 30 minutes ọkọ mi á ti wọlé. Or else tó bá fẹ́ lọ church, àtẹ̀jọ́ máa ń lọ church ni.
Madam, ó máa dùn mí tá a bá lose case yìí o. Yeah, ìdí ni pé nǹkan tí mò ń bí yín, answer tẹ́ ẹ fún mi náà ni aṣíwájú náà ń fún mi. Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ò yàtọ̀. Ẹ̀yin náà dẹ̀ gbọ́ pọ́n máa sọ pé òkú ò kì í fara pamọ́ fún ẹni tó bá máa wẹ̀. Ó better kẹ́ explain fẹ́mi, èmi á lè mọ bí ṣe máa kọ́ mi, máa mọ àwọn ọ̀nà tí máa gbé gbà. Because kò ní dáa ká gbọ́ pé irú èmi lose case yìí.
Ah, tèmi ti bá mi àti ní problem. Ah, torí Ọlọ́run, Ọlọ́run ọba o, wàhálà ti dé o. Ah, lórí ẹ̀tà tún rò pé òun la tún fẹ́ yìí tí. Ah, Ọlọ́run ọba, lórí ẹ̀lú tí wọ́n rí ní ìsìn wa torí Ọlọ́run.
Madam, ẹ ti ń get me wrong. Yeah. Kò ń ṣe fún nǹkan kan. Mo kàn ń try láti béèrè lọ́wọ́ yín bí obìnrin sóbìnrin, bóyá ẹ̀yin àti ẹ̀tún lè tiẹ̀ lè clear mi. So gbà sí ìṣẹ̀lẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀, kò sí wàhálà.
Ó yẹ kò rí bẹ́ẹ̀. Ọkọ mi ń ṣèyàn bẹ́ẹ̀.
Ọlọ́run á kó wa yọ. Mo ti gbọ́. Ẹ ṣáà take care, ẹ ti gbọ́. Ọlọ́run á gbà fún wa. Ẹ take care.
Why not? Báwo ni inú mi ṣe ní dùn? Definitely. Ó ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Ok. Kò sí wàhálà. Tí bá ti kúrò létí mo ń bọ̀ lọ́la, máa jẹ́ kó wà. Ẹ ṣe gan, ṣe gan. Ẹ bá mi kúrò náà, bá mi kúrò náà, ẹ ṣe gan wọ́n. Mi ò mọ̀ parí mọ́ o. Ó rántí náà ní àárọ̀ àná tí mo sọ fún ẹ pé mi ò get ara mi pé contract kan wà tí mo bá ọ sọ̀rọ̀ ẹ̀ l'Àbújá pé bí a máa lọ sí Àbújá ní Monday ní pé ká lè tún yanjú ẹ̀ dáadáa. Ó lọ́ pè mí tán sí. Wọn ká máa ní àwọn insider bẹ́ẹ̀ tí wọ́n máa bá wa ṣọ̀nà ẹ̀. Ó lọ́ pè mí sìn. Ó ní báwo ni mo ṣe lè dé Àbújá láàárọ̀ ọ̀la? Ọ̀la Friday, pé báwo ni mo ṣe lè dé Àbújá? Ó nínú òun fẹ́ fi ọkàn mi balẹ̀ pé ó ti bọ́ sí náà like 75% pé bọ̀ mo ní láti wà bẹ́ẹ̀ láti tún ló mọ̀ náà láti tún yà wọ́n kọ̀ọ̀kan báyìí báyìí.
It's a smile.
Mi ẹ ò mi lè sọ bí mi ṣe dùn tó náà. Wọ́n á rí i pé ẹsẹ̀ dà ọ́. Torí tí ẹsẹ̀ ò bá dà ní. Mo mọ contract sọ̀rọ̀ kan ṣá. A lot of people tó wà ní díẹ̀ kó tó di kó máa jáwọ́ mi lọ́wọ́ 75% ó ti débẹ̀ tán already.
Ọkọ mi, ẹsẹ̀ mi gbọ́dọ̀ dáa. Mo pe Ọlọ́run ti rán àwọn méjèèjì, ó tó ní àwọn méjèèjì papọ̀.
Ó ti yé mi, ó ti yé
Jẹ́ kí wọ́n sọ̀rọ̀ kan fún ẹ. Nǹkan kékeré lè ṣe rí yìí. Lágbára Ọlọ́run, iṣẹ́ olówó ńlá mi tó expect báyìí. Ọlọ́run tó bá mi gbé wá fún lágbára Ọlọ́run.
mi. Amen. Bọ̀ wá fọ́n bójú.
Mi ì lè fọ́.
Má fọ́n bú, má fọ́n bú.
Mi ì lè fọ́ bòjẹ́.
Yeah, that's good.
Ẹ tó bá lọ sí ìgbà wo ló máa dé?
Ọ̀la ní Friday pẹ̀lú gbogbo paparazzi yẹn àtàwọn tá a máa fẹ́ rí tó ti ẹ̀ ń sìn bí a Monday ṣá. Ó wá pẹ́ ju àárọ̀ Tuesday máa ti gbáradì wọ́n ti máa ṣe lọ book ticket ní sìn mo lè fi sí jẹ́ kí n fi sí àárọ̀ Tuesday.
Àárọ̀ Tuesday, àbí ká jọ lọ ni?
Yeah. Àwọn ọmọ kele wà wọ́n ṣe àná.
Ó máa miss ẹ.
Máa kọ fẹ́lẹ̀ sí hòtẹ́ẹ̀lì kò lè make sense.
Oh my God, you are really serious.
Wípé o fi etí gbọ́ lásán. Wípé mo dẹ̀ miss ẹ̀ already bó ṣe miss. Máa fẹ́ ní 2 million.
Ó ṣe ọkọ mi, ó ṣáà máa wà ókè ṣá.
Ọlọ́run. Báwo ló ṣe ní wà òkè torí kí mo dẹ̀ fọ́ ọ̀kẹ́ already. Already mo fọ́ ọ̀kẹ́.
Ó ṣàfẹ́ báyé máa yẹn jẹ́ ṣáńjẹta.
Sórí èyí tó tiẹ̀ bá mi kọ́ ni àní kò lo condom.
Ọlọ́run. Ló ṣe máa careless náà.
Ah, mo kí alẹ́ tó ká mi lára. Èmi wọ́n gọ́ra mi ní ṣá, ó wọlé bẹ́ẹ̀ ni.
Ta ni? Ta ló náà?
Tẹ̀wọ́n ni ẹ̀kọ́ mi ní ah.
Nǹkan tí a bá ń kọ̀yàn. Kẹ́lẹ̀.
Ẹ kú ọjọ́ rọ̀ o.
Hello.
Ẹ kú ọjọ́ rọ̀ o.
Ta lẹ wá?
Ẹ mo jèrè, mo ń béèrè.
Mojí.
Oh, bóyá plumber.
Mojí, babe.
Yes, darling. What's up? Ah,
Gba gardener náà, kí ló dé tó tún fẹ́ máa gbé lómi?
No, kì í ṣe gardener.
Oh, plumber ni.
No, kì í ṣe plumber. Yeah, ọkọ mi ni.
Are you crazy or something?
I'm not crazy. I mean it.
Ọkọ tiẹ̀.
Yeah.
Ah, ó sọ fún wa kó ti lọ́kọ tuntun.
Ẹ má bínú, bọ̀ mo wò wípé kí n mú ojú ajé kò ní sọ̀rọ̀. Ní ìjẹta tí mi ń jáde lọ, òun ni wọ́n rí mi lọ́nà. Ó dẹ̀ ask me out ní pé òun lè gbé ẹrù orí mi. Nígbà òun dẹ̀ máa fẹ́ mi sílé, òun máa ṣe ọkọ lórí mi. Torí ẹ̀ mo ṣe ní kí wọ́n wá lọ́nà.
Kí lorúkọ yín náà? Kí lorúkọ yín?
Orúkọ mi ni Ọba Dr. Moses Adeoluwandan Ọláríwájú, aka Adeyikondu, the paramount son of the paramount ruler of Ondo Kingdom.
Ẹ ayé kọ́ńdú àbíkẹ́lẹ̀ gbéra yín.
Èmi nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe ríra yín látòkè délẹ̀ yìí. Ẹ dẹ̀ fún ìpẹ́ lè dá ẹrù ọmọbìnrin tó wà wájú yín gbé.
Ṣé ẹ rí kọ́lọ́n kó ṣàánú èèyàn ni? Ṣé ẹ rí gbogbo ẹrù tí bá dìlẹ̀ kì í ṣe ẹrù mi, Ọlọ́run ló bá mi gbé láti ilé mi, Ọlọ́run á bá mi gbẹ́rù rẹ̀. Èyí ṣe ẹrù tó lé. Ẹ̀dùn á wo ojú tẹ̀ fi ń wò ni o, ẹ̀ kó tẹ̀lé mi jáde lẹ́ẹ̀kan. Èlé wọlé pẹ̀lú owó tó less than 5,000.
You are mad!
Yes, I know. Níbi ká náwó, mo má dì gan.
Èdè ń sọ̀rọ̀ ẹ̀ tún kí yín burúkú síta, kí ló ṣe yín tẹ̀ ṣe bí wéré? Kí ló ṣe yín tẹ̀ ṣe báyìí?
Ah, ó rẹ̀ yẹn ti sick.
You know what? Mo fẹ́ kó wá síbí kó wá ṣẹlẹ́yà ni, torí ẹ̀ ni mo ṣe ní kó wá meet àwọn ọ̀rẹ́ mi.
Ìwọ ni ò ní jẹ́ kí ẹ̀sìn mi jáde lójú àwọn ọ̀rẹ́ rẹ.
Ẹ wo ẹgbẹ́ nu yín sàn.
Ẹlẹ́yẹ ti yọ already.
Ṣe rí àwa tá à ń wo yìí, ẹ wo inú ilé yìí náà dáadáa, ẹ wo àwa tá a jókòó sí bíbá yìí. Tá a bá jáde èdè lásán ó kéré jù, a máa mú 300,000 wọlé.
Ó wá pọ̀ jù 700,000.
300,000.
Yeah, ₦300,000 or 700 nígbà mi, even more than that.
Bẹ́ẹ̀ni.
Ní owó tó ra lẹ̀ sí gbangba tí kì í ṣe kọ̀rọ̀.
Can you imagine?
Ṣọ́ọ̀ṣì oògùn owó ni. Ẹ wò, irú ẹni bá náró owó bẹ́ẹ̀, ó máa ní mission, wọ́n máa kó pátá yín gbẹ̀yìn ni o.
Gbogbo ó yá, ó yá, ó yá, bọ́ síta.
Ó yẹ.
Pàkúrú mọ́ mi, pàkúrú mọ́ mi, pàkúrú mọ́ mi.
Ó yá, jíjà kó bọ́ síta jọ.
Òbí máa kọ́ ọ̀rẹ́ rẹ̀ dàrin ìwà ọdún.
Ọjà ànàbì kì í ṣàánú dalẹ̀.
Ayé ti dorí kodò. Ayé ti dorí kodò. Ayé kan dùn.
Ẹ bá rí bó ṣe ṣe ní ọjọ́ tó
Pẹ́ bóyá eyín á tán lẹ́nu. Eyín á kúkú tán.
Yeah. Yeah, mo ti ń gbọ́ báyìí. Yeah. Mo ti ń gbọ́ clearly. Oh. No, máa ṣe sí ẹ. Máa ṣe sí ẹ, máa ṣe sí ẹ, honestly. Oh, máa pè padà. Ah, báwo ni? Ó tó jọ mẹ́ta.
Uncle Yẹmi.
Yeah.
Ah ah, ẹ̀yin ni mo rí tí ìgbà change rẹ̀.
Èmi nìyẹn o.
Ah, péjọ mẹ́ta o.
Àyè ni pé ìwọ náà máa ń jáde débi wá ná bí.
Oh, no, rárá o. Èèyàn kan ló kàn ní kí n sáré rí òun bíbá, so that's all.
Oh, inú mi dẹ̀ dùn tí mo rí ẹ. Ah, nítorí contact ọ̀rẹ́ tó wà lọ́wọ́ mi. Severally lè máa ń pẹ́ tí ó lọ. Mo ti wá léyìn láì mọye ìgbà tó jẹ́ pé mi ò rí rárá tí mi dẹ̀ rẹ́ anybody láti sọ fún mi pé ibi báyìí or ibi báyìí àbí báyìí lẹ kó lọ rẹ kó. Ìkọ̀kọ́ dẹ̀ wà tó wà very very important tí mo fẹ́ rí fún tí ó rẹ̀ gbọ́dọ̀ ju within a week or 2 weeks, yeah.
Really? Ẹ wo Uncle Yẹmi, ẹ lè rí torí ojú tó yẹ kẹ́ fi ríran ẹ ti fi tẹ̀lẹ̀. Ṣé mọ̀ pé gbogbo ìgbà kan èmi ń ṣe sí gbogbo kinní ni mo gbé fún yín, ṣùgbọ́n ẹ wo bẹ̀ ẹ ní ìwé ṣá. Ẹ wo Uncle Yẹmi, mo ní àwọn ọmọ kan tí mo fẹ́ gbé fún yín. Ṣé rí, tẹ bá rí àwọn ọmọ tí mò ń sọ̀rọ̀ nípa yìí, ṣé mọ̀ pé mi lẹ̀ kó jẹ, tẹ bá rí àwọn ọmọ yẹn máa kó wọn jẹ, wọ́n á ṣeré fún yín, eré tí Tinúadé gan ò ṣe fún yín rí, àwọn ọmọ yẹn á ṣe fún yín kọjá abẹ.
Wo jẹ́ kí n sọ fún ẹ, ìyẹn kọ́ rárá. Ah, no. Nǹkan tí mi kàn fẹ́ rí fún wa very very important.
Are you sure?
Yeah, very sure, I'm very sure.
Jọ̀ọ́ bá mi pè, sọ fún pé orí mi ká dẹ̀ ríra, ó wà very very important, ó ṣe kókó.
No problem. Ma
Oh, wo, má bínú, jọ fún mi ní some minutes if you attend to call it.
No problem.
Aha. Hello? Yeah. Ẹ máa ṣe sìn. No, right away. Okay.
Hello, babe. O lè believe ẹni tí mo rí ń sìn. Mo rí Uncle Yẹmí sìn.
Ah ah. Yẹmí kẹ̀?
Ẹ nàún. Wọ́n lè sọ pé wọ́n fẹ́ rí ẹ. In fact, Tóyìn sọ̀rọ̀ dà pé nǹkan tó fẹ́ rí ẹ fún wọn ló wà very important. Mo dẹ̀ rí pé ó serious.
Kí ni ìṣòro yín náà torí Ọlọ́run? Ṣé bí mo ti sọ fún yín pé mo ti wà nínú serious relationship? Tí ìfura yín dẹ̀ mọ̀ wípé very soon máa settle down. Kí ló dé wá ń pè mí sí pàrọ̀ ìbá ìtorí Ọlọ́run?
Kí ló máa ṣe ẹ́? Máa gbọ́ tíyàn mọ́ títí ẹ.
Ọ̀rọ̀ wo ló fẹ́ wá important tó fẹ́ bá mi sọ? Àlùwàrà ológbò ni àti kẹran jẹ ni. Ẹ wò ó, jẹ́ ń jẹ́ kí kankan yé yín o. I love Banjo. Òun náà dẹ̀ nífẹ̀ẹ́ mi gan-an ni. Please and please, mo bẹ̀ yín torí Ọlọ́run. Tó bá jẹ́ nǹkan báyìí lè fẹ́ máa pè mí fún, ẹ jọ̀ọ́, má bá pè mí sí mọ́. Please, ẹ jọ̀ọ́.
All right, mo. All right, no problem. Kò sí wàhálà, má wọrí.
Nígbà tó fẹ́ bá mi sọ. Ẹ̀gbọ́n, Yẹmí má máa sọ wípé ó pè mí. Ṣé kì í ṣe nítorí ọ̀rọ̀ àbúrò mi ni Yẹmí ṣe fẹ́ rí mi ṣá? Opportunity màá lélẹ̀ fún mi kẹ́. Àfi kí mo ṣe máa yọjú sí ọ. Ẹ ẹ ẹ ẹ ẹ ah ẹ.
Doctor, mo really appreciate gbogbo wàhálà yín lórí mi. Reason tí mo ṣe pè yín tí mo fi fẹ́ jẹ́ kí ẹ̀gbọ́n mi mọ̀ ni wípé I need your help.
Help? Okay, go ahead.
Doctor, ṣe mọ̀ pé asán láyé. Kò sí nǹkan kan nínú ayé yìí.
Rárá, tí n bá sọ pé mo understand ẹ, bàbá irọ́ ni mò ń pa fún ẹ. Bóyá kò jọ, kò go straight to the point. Kó la ọ̀rọ̀ yẹn yé mi dáadáa kí n lè understand ẹ. Kí ló ń try láti sọ? I want to know.
Doctor,
Go ahead.
I want to die.
Die?
Doctor, èmi tí mo ti ń fi ẹsẹ̀ mi méjèèjì rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí mo wá dẹni tó ń jókòó sórí wheelchair, àwọn ọ̀rẹ́ mi wá ń ta tí wọ́n ń fi ẹsẹ̀ wọn méjèèjì rìn. Doctor, ẹ kò jẹ́ kí n kú, ẹ jọ̀ọ́. Ẹ fún mi poison, ẹ jọ̀ọ́. Doctor, ẹ kò jẹ́ kí n kú, ẹ jọ̀ọ́. Ẹ fún mi poison, ẹ jọ̀ọ́.
Ẹ ọmọlára, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ikú kọ́ ni solution. Inú ẹ ti le gan ni o. Wo bí, rárá, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Tó bá gbàgbọ́ nínú mi, tó believe pé mi ni family doctor yín, and mi ò lè parọ́ fún ẹ. Mi ò ṣe máa treat yín nínú ilé yìí. Má ronú bó ṣe ń ronú. Wo bí, sórí ẹsẹ̀ méjèèjì. Ó máa fi rìn. Tó bá ti ń lo oògùn tí mo kó fún ẹ, tó ń lo bí mo ṣe ní kó lò, ó dá mi lójú wípé ní àìpẹ́ lágbára Ọlọ́run, ó máa fi ẹsẹ̀ náà rìn, ó máa kúrò lórí wheelchair tó wà yìí. Nítorí pé nǹkan tó ń ṣe ẹ́ yìí, Mo ti explain everything fún àwọn specialist tó kù. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé tó bá continue láti máa lo oògùn tí mo kó fún ẹ, tó ń lò déédéé, ní àìpẹ́ yìí, ó máa fi ẹsẹ̀ méjì báyìí, ó máa fi rìn. I can assure you. Eh? Má ronú bẹ́ẹ̀, please. Òbí, tá ò bá kú, iṣẹ́ ò tán o. Eh? Why? Má ronú báyìí jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Doctor.
Yes, darling.
Ẹ ti sure pé mo máa fi ẹsẹ̀ méjèèjì rìn?
I'm very, very sure. Mi ò lè parọ́ fún ẹ. You need to calm down. Òbí, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ́ mo mọ nǹkan tó wà nínú ọkàn ẹ. Mo mọ nǹkan tó ń rò. Mo dẹ̀ mọ nǹkan tó lè ṣe tí n bá kúrò níbi tán. But please, nǹkan tó wà nínú àtẹ. Má ṣe rárá. Please. Má ṣe o. Tó bá nígbàgbọ́ nínú mi àti ní Ọlọ́run bá tó dáa ẹ. Láìpẹ́ yìí, wàá kúrò lórí wheelchair tó wà yìí. Ó máa fi ẹsẹ̀ rìn. Ṣó ti gbọ́?
Thank you.
It's okay. It's okay.
Wá ń bí.
Tani? Ah. Ẹ̀hẹ́n.
Bó ló ń lọ ká bá ẹ sọ̀rọ̀.
Mo máa gbàdúrà pé kí n má pàdé àgbàkó lójú ọ̀nà, kí n má rẹ̀ ni tó máa dá mi lọ́wọ́ kọ́.
Ó fìlì èsì ibi tá a jókòó sí. Àwa ń jayé ní ìwà àmẹ̀yìn ọ̀la o. Ogun kan ń bọ̀ nínú ìdílé ẹ, tó bá ṣọ́ra borí ni o.
Ẹ̀jẹ̀ Jésù. Ah! Ó dẹ̀ ń dùn mí. Ọmọ ti gbàgbé ìṣe. Ah! Bẹ́ẹ̀ ìyá kan ló bí ẹ̀yìn. Onílé ọlọ́nà ló mú títí tí ló dàbí kinní síbí báyìí. Ìyàwó wà nílé, ọmọ wà nílé, ọtí tẹ́lẹ̀dẹ̀ ẹni kò wáyé ẹ̀ wá mu, òun ló mú yẹn. Wọ́n dé jẹ́ kí n máa lọ lọ tèmi, ìwọ ló máa kóbá tó wà nídìí tó mọ̀ ìdílé rẹ, bó bá dé ní ìdílé kẹjọ máa ràn. Ọlọ́run ní jẹ́ kémi rà kóbá, Ọlọ́run ní jẹ́ n rí ogun, Ọlọ́run ní jẹ́ kí n.
Mo sọ tèmi fún ẹ, o lè gbọ́, ó dẹ̀ lè má gbọ́, ìwọ ló mọ̀.
Ẹ ara ẹ ọkú ẹ jọ ẹ rárá, mo kàn hàn òun náà ni. Ẹ má bínú, mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wo ló fẹ́ bá mi sọ, madam? Mi ní time.
Ah, kí sọ̀rọ̀ tó ẹ ẹ ọkú ọkú ọkú.
Ibi tí mo lọ wà very important.
Ah, ká tiẹ̀ dẹ̀ béèrè òun náà ni kí n tiẹ̀ dẹ̀ béèrè wípé ọ̀rọ̀ tó sọ ń jè ló ó ṣe o, bóyá dẹ̀ tó rí nǹkan mi sọ. Ọkú, ah, kò dáhùn. Ọlọ́run aṣọ mi.
Ah, doctor.
Madam,
Ẹ káàsán.
ẹ káàsán.
Ẹ kọjọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú. Báwo ni family nǹkan?
Àdúpẹ́, àdúpẹ́. Ah, kí ló wá ṣe ní àdúgbò mi báyìí?
Ah, mo wá rí patient mi kan ni.
Ìyá.
Yes.
Ìyá.
Ah, madam. Thank God pé mo rí yín lénìí because mo ti fẹ́ ránṣẹ́ sí yín tẹ́lẹ̀ pé kẹ́ wá rí mi lọ́fíìsì. Ó láwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Kò dẹ̀ sí nǹkan méjì tí mo fẹ́ rí yín fún ju ọ̀rọ̀ Ọmọlára lọ.
Ẹ ṣé.
Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ máa monitor ọmọ yìí. Ẹ máa ṣọ́ káàkiri, ẹ má fóònù nìkan sílẹ̀ because she can do and undo.
Hmm?
Yes, because wọ́n ti pé níjọ́ tí mo wá sílé yín last, ọmọ yẹn pè mí pé òun fẹ́ rí mi. Mo wá lọ bá, ó wá ń jẹ́ kó yé mi pé kí n jọ kí n bá òun wá poison.
Ẹ́
Òun fẹ́ poison ara òun.
Doctor, Ọmọlára sọ pé òun fẹ́ poison ara wọn?
Yes. Ó sọ bẹ́ẹ̀. Ẹ má blame ọmọdé yìí, kò ń ṣe fault ẹ̀. Ọmọ kékeré lọmọ yìí, àti wípé àwọn nǹkan tó ń go through ó lágbára púpọ̀. Condition tó wà yìí ò dáa. Ẹ̀yin náà wò ẹni tó ti ń rìn tẹ́lẹ̀ tó wá wà lórí wheelchair, kí lẹ fẹ́ kó ṣe? Irú kúrò ló máa ronú gbogbo ìgbà. Ẹ̀yin ni kẹ́ má fi kọ̀wé àkọ́kọ́ báyìí, kẹ́ má ti fi sílẹ̀.
Àní lágbára Ọlọ́run.
Àmì ọ̀rọ̀ ṣe sọ ni. Torí ọmọ iná mo ṣe ń sáré kiri àwọn ìrìn tó tẹ̀ kí n máa rìn, torí ọmọ iná mo ṣe ń rìn àwọn ìrìn wèrè tó tẹ̀ kí ọ̀tẹ̀ bá ọmọlúwàbí ń bẹ̀ pé kó láti rìn, kó láti dìde náà ni kò wá fẹ́ fi ṣẹ́yìn mi.
No, mo máa fi ṣẹ́yìn, madam. Ẹ take care easy, ẹ má worry, ṣẹ́ gbọ́, ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin ní kẹ́ máa pẹ̀lú 24/7, ṣẹ́ ti gbọ́, ẹ má worry. Tẹ́ bá délé kẹ́ bá mi kiri. Ẹ take care, all right ma, ó dàbọ̀.
Pẹ̀lú gbogbo eré tí mo sá nígbà yẹn, ipá àtàgbára tí mo gbé à kákùn jẹ́ kí gbogbo kí ní ẹ bọ̀ sí ó bọ̀ sí, ṣùgbọ́n owó ni ó jẹ́. Owó ní tóun ọba sílé kan máa béèrè òun, ṣùgbọ́n mo ti ní opportunity láti travel, láti perfect gbogbo document mi.
Bẹ́ẹ̀ni,
Ṣé you understand? Owó tuntun ti wá wà o, owó ti wà gbọ̀ngàn tó túmọ̀ sí pé any moment from now, àbúrò ẹ̀ máa travel lọ fún ìtọ́jú tó péye.
Olúwa ṣeun. Ah, Olúwa ṣeun. O ṣé ọkọ mi Àdìsá. Ah, thanks so much.
Àdìsá àbúrò mi,
In fact, inú mi dùn gan ni o. O ṣé gan ni, Ọlọ́run máa bá mi ràn ẹ́ lọ́wọ́.
ìwọ nìkan náà ni tó bá ti porúkọ ẹ báyìí mi mọ bí táyé mi dẹ̀ kù sí mọ́ o.
Ah, Àdìsá, Àdìsá, má gbé yẹn wá. Sórí gbogbo ìgbà yẹn, ìyẹn ti kọjá. Ìsìn mo ti fẹ́ settle down. Mo dẹ̀ ti promise ọkọ àfẹ́sọ́nà mi wípé gbogbo rádaràda tí mò ń ṣe ń gbà yẹn pé mi ò ní padà sí ìdí ẹ̀ mọ́. Mi ò ń ṣe gbogbo nonsense yẹn mọ́ sìn.
Nonsense ni àbí?
Ìwọ náà mọ Àdìsá. Ṣé tó bá jẹ́ ìyàwó ilé ló ń ṣe irú nǹkan tá à ń ṣe yẹn, ṣé inú ẹ̀ máa dùn sí?
Bẹ́ẹ̀ ni fẹ́lẹ̀
Kí ló fẹ́ sọ tẹ́lẹ̀?
fẹ́lẹ̀.
Ó ṣáà ṣe gan-an, ó ṣe, ó ṣe.
Tí gbọ́ ẹja rẹ̀ ṣé
Ọlọ́run máa bá mi sọ ẹ́ lẹ́san.
àmì sórí òfò ẹni kò ṣẹ́ lómi.
Ọ̀ọ́.
Wá wọ́n mọ̀ pé mo níyàwó tẹ́lẹ̀ wá kó tí mi fẹ́ yẹ kó yẹ ẹni ṣé ó sọ fún mi tẹ́lẹ̀? Ó lọ sọ fún mi pé fẹ́ má rè é. Èmi ló yẹ kí n kọ́kọ́ gbọ́ nǹkan tó ṣe ò dáa, kò dáa. Ìgbà tó bá wù mí tí máa yọkùn lọ́rùn ẹ̀ báyìí gbáàs ọkàn ẹ̀ wọ́n á ṣẹlẹ̀ wẹ́n tó fẹ́ fẹ́.
Mo máa like ẹ o. Ah! Ó fẹ́ yẹ kí n dá arúgbó pátápátá kí n tó settle down. Ó ṣe gan, mo dúpẹ́. Wọ́n fún ẹ, o ti bímọ, o ti fẹ́ yàwó sílé. So èmi ní kì í ṣe bá rìn kiri ẹgbẹ́ títì. Wọn Àdìsá, jẹ́ ká mẹ́nu kúrò ń bẹ̀, má bínú. Ṣé o ti gbọ́? Ó ṣe gan ni.
Ó mọ àwọn mọ̀ pé mo ti máa rí, mo ti bímọ tẹ́lẹ̀, ibo ló tún wá ń lọ yẹn? Wá,
Má bínú. Má bínú, ṣé o ti gbọ́?
no problem, kò fẹ́ ní òun ṣe ẹlòmíì. Gba àwọn kan wà tí mi fẹ́ kó yẹ, nítorí pé aṣọmọdé náà ó ti pẹ́ tá ti ń bá kínní ìbọ̀.
Okay.
Bí mi dẹ̀ ṣe wáyé ọ̀tọ̀ ní nǹkan tẹ́mi gbé wá. Iṣẹ́ ní tí a fi ń ṣe ilé ẹ̀ka ti wà bíi steps kejì, ibùsọ̀ kejì sí kẹta, but tó lè wá sọ yìí, jẹ́ kí n wá stop ẹ̀ níbi tá a wà.
Mo máa tẹ́lẹ̀. Okay.
Ìṣeré o, ìṣeré o, tọ́ ni mo sọ, jọ fi Ọlọ́run bá bẹ́ẹ̀. Now mo ti gbọ́ o, mo ti gbọ́ o, mo ti gbọ́ o, ṣùgbọ́n mo fẹ́ tọrọ kankan lọ́wọ́ ẹ̀ náà ni.
Ah, ó ṣe, ó ṣe. Kí ni?
Èmi àti ẹnìkan la wà ń bí, kò sí ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ń bí, kò sí anybody bí ju èmi àti ẹ lọ. Àbí kí ló rò? For the last time, say forth. Ẹ ṣàánú mi.
Ah, Àdìsá, Àdìsá,
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, please. Ó mọ nǹkan kan kò yé ṣó yí ẹ wọ́n tí mo dá sọ. For the last time, set forth là ń sọ̀rọ̀ yìí náà. Àjọ wà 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 jẹ́ ìjẹ́ kan kò yẹ. Mi ní pé mọ́, mi ní pé mọ́ lẹ́yìn ilé ìjọ jọ ó tán lọ́lẹ̀ náà lára mi ló pọ̀ ju ọ̀tọ̀ ní mo tí mo rò pé máa bà
Àdìsá, set forth,
ó nìyẹn. For the last time, set forth.
set forth.
Ọ̀rẹ́ mi.
Mo fẹ́ ṣe lè lọ.
Oh! Kò tí ì rìn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ṣíṣe ni. Ta ni ẹ́? What's that?
Wọ́n ti ń fashion mi lára. Ta ló wà ní? Ilé wọn. Ẹni yẹn lè máa kò mọ rúùmù tó fẹ́ yà sí. Ah, ṣó fẹ́ fẹ́ lé mi lórí?
Òsà láti bèbè bẹ́ẹ̀. Tó bá ti lọ́ọ̀sì fáínálì.
Ìwọ ló mọ̀.
Kò sára.
Ibo tó gbà wọlé.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni tó bá dalẹ̀ ó máa ń balẹ̀ lọ.
Ah, mi mọ̀ o, mi mọ̀, mi mọ̀ o.
Àdán lorúkọ mi and I am an assassin. Wọ́n rán mi kí n wá pa ẹni. Àwọn tẹjọ da business pọ̀ tó dalẹ̀ wọn, àwọn ni wọ́n sanwó ẹ̀mí ẹ̀ fún mi pé kí n wá pa ẹ̀.
Ọ̀gbẹ́ni.
Ah! Ọkùnrin ni ẹ o. Ah, mo rí bẹ́ẹ̀. Mo test ẹ, mo jẹ bàbá wọ́n ròyìn ẹ̀. Ẹ̀hẹ́n.
Jésù, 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 yẹ, yẹ, nígbà wo fẹ́ pẹ̀, fẹ́ pẹ̀, fẹ́ pẹ̀, fẹ́ pẹ̀, yẹ, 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 yẹ.
Ọ̀gbẹ́ni, kí ló ṣe?
Adẹ́dàmọ̀. Ṣé kò ṣàdán lọ ṣọ́ra o? Ò bá ṣọ́ra. Ẹ má fètè bọ̀ tó dára jẹ́. Ẹ má bọ̀ tó dára ṣàṣà
Gbé oògùn fún gẹ́gẹ́ bí dókítà ṣe ní pé kẹ́ máa lò bẹ́ẹ̀ náà ni kẹ́ ṣe ló ṣe ti gbọ́. Ẹ má jáyà, ẹ má ro nǹkan kan, ẹ má gbẹ́rẹ́ tẹ sọ́kàn ṣó ti yẹn sìn. Statement tí ẹ ṣe sílẹ̀ òun náà ni àwọn ń follow. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí ètò implicate yín bẹ̀ ṣe máa rí, but nípa títí tọkọ yín, mo rò pé bóyá wọ́n máa ti dé ká lè bá yín dá sí nǹkan tó wà nílẹ̀ pé ó máa ń ṣẹlẹ̀ at times.
Bẹ́ẹ̀. Mo tẹ̀ tí ń pè, òun náà lóun ti fẹ́ délé, ó máa tó délé ńsìn, ó tó dé bá mi ńlé.
Okay, no problem. No problem. Let's go.
Ah, ah, ọ́físà, ẹ má lọ. Ẹ dúró tì mí kó fi dé, mi mọ̀ kó tó lè ṣẹlẹ̀ tó bá wọlé lónìí, ó lè pa mí, ó dẹ̀ lè nà mí pa.
Madam, madam, ẹ fọkàn ìbalẹ̀, àwa náà lọ jìnnà, àwa around.
Ẹ jọ̀ọ́, ẹ má tí ì lọ, ẹ jọ̀ọ́.
Anytime tí mo bá ti dé, ẹ kọ̀ pé wá, a máa bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ah, ẹ
Tẹ́rù bá ń bá yẹn máa rí àdúgbò náà láwà. Àwọn náà máa dúró. Ẹ máa rí mo
Kò sí wàhálà, ẹ fọkàn,
ẹ
ṣe ti wá ẹ wọlé.
kò sí problem.
mo ti gbọ́ sá, ẹ ṣé, ẹ má jìnnà, ẹ má lè dúró sára ẹ.
Yeah. No problem. Ẹ máa rí, ẹ máa rí.
Ẹ ṣé.
Okay. Yeah.
Kò ní jọ, mo fọlọ́ mẹ́rin dédé lọ ṣe. Ó ní reason.
Sinu darling, you've done well today. You are more than this.
Irọ́ ni o. Ah, ó ṣe gan ni.
In addition to this, sórí mo rí pé ọ̀rọ̀ àbúrò ẹ jẹ́ lógún gidi gan. Mo rí pé ó jẹ́ nǹkan tí ó dá ọgbẹ́ ọkàn sí ọkàn ẹ̀. Èmi ò, Ọláyẹmí Àdìsá, mo ń fi àsìkò yìí ṣe ìlérí fún ẹ. I'm promising you wípé àbúrò ẹ yẹn, ó máa ní ìtọ́jú tó péye. Ah, no me mind. Mo lè má jẹ́ lùyọ̀. Anywhere. Can be Indian, America, anywhere. Any advanced country.
Ah, Adisa, Adisa, are you serious?
No, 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 no. Oh. Ah, okay. Kó lè dá lójú. Ṣé mo parọ́ fún ẹ?
Oh, purọ́ fún mi.
Mo parọ́ fún ẹ?
No.
Just give me 2 weeks. Just Give me 2 weeks. Ọlọ́run àṣeyàn. Ọlọ́run àṣeyàn.
Àdìsá.
Ah, Olúwa.
O ṣé, o ṣé.
Ó wà wọ̀ṣọ̀, ṣé ká tún lọ ni? Ká ṣe kí ni?
Kí n lọ yọjú sọ̀wọ́n àbúrò mi. Thanks so much.
You're welcome. You're welcome.
Wo, mo fi ń dá ẹ lójú, mo fi ń dá ẹ lójú ní gbogbo ọ̀nà. Ọlọ́run ṣọmọ.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀. O tún promise mi, àbí?
Mi ò ṣe irú ẹ̀ mọ́.
O tún ṣe lẹ́lẹ́kejì. O ń promise mi lẹ́lẹ́kejì pé òun ní sórí burúkú mọ́, òun ní ṣe ṣìnà mọ́. Àbí tó sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ nìyẹn?
Nǹkan tí mo sọ
Ohun tó sọ nìyẹn. Kí ló wá mú ẹ tó tún padà lọ ṣe?
Iṣẹ́ èṣù ni.
Mo ṣẹ̀ṣẹ̀ understand ẹ̀ sìn ni o. Àbí wọ́n ní kò sí bí a ṣe máa ṣe bòlò láyé tí ò ní rùn gbẹ́. Ohun tó sọ fún mi nìyẹn. Pẹ̀lú orí burúkú tó ṣe yìí, o fẹ́ máa ṣe send off fún gbogbo àwọn customers ẹ̀ tó ti ní tẹ́lẹ̀ ìgbà tó ṣàṣẹ́wó. O fẹ́ ṣe send off fún wa, àbí?
Ọlọ́run ní jẹ́.
Àbí?
Mo tún ṣèlérí fún eré òní ṣẹlẹ̀.
Ó ti yé mi. Ó ti yé mi. Wàá rí nǹkan tí màá fojú ẹ rí. Bóyá o ti fílẹ̀ àbọ̀ fílẹ̀, wàá rí tí màá fọ. Èmi ló ń wò bẹ́yìn, àbí? Èmi ló ń wò bẹ́ẹ̀ pé kí ni mo fẹ́ ṣe, àbí?
Mi ò wo ẹ bákan.
Ẹ̀hẹ́.
Mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Kí ló fẹ́ bí mi?
Hello. Mr. Banjo.
Fantastic. Mo ti mọ̀. Sórí ibi tó ká yára ẹ dé. Sórí ibi tó bá ayé ara ẹ dé. Àbí? Àbọ̀kọ́ ni.
Mr. Banjo.
What is it?
You are under arrest.
Under arrest for what?
Tẹ́ bá ti dé station wa, ẹ máa mọ reason tí a ṣe arrest yín.
Ṣó ti rí gbogbo oṣù tó ṣe?
Ọ́fíìsà.
Ṣó ti rí ibi tó bá ayé ara ẹ dé? Àbí?
Má bínú.
No, no, àwọn ọlọ́pàá ló sọ fún gbé wá sílé.
Àwọn náà ni àwọn
Àwọn ọlọ́pàá ló sọ fún wa pẹ̀lú ẹ ní hospital.
Àwọn méjèèjì náà ni.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ó ṣe wá jọ́kọ̀ mi.
Mr. Banjo, I better can respect ara yín.
Mi ò understand nǹkan tẹ́ ẹ sọ. Mo ní kí ni gbọ́dọ̀ station wọn lè fi wá arrest mi?
Alagolo police station.
Alagolo.
Yeah, move, move.
Okay, let's go. Mi ò lè sọ kankan o. Ìbéèrè tèmi béèrè lọ́wọ́ yẹ ò padà débi náà lọ́wọ́ ni o. Kí ni reason tẹ́ fi arrest mi wá síbí gangan? Kí ni mo ṣe?
Mr. Man, but mo fẹ́ kẹ́ mọ̀ wípé iṣẹ́ tiwa làwa ń ṣe. After all, kò sẹ́ni tó disturb yín, kò sẹ́ni tó bá yín jà nígbà tẹ́ fi débi. N tí mò ń béèrè lọ́wọ́ yín òun ni kẹ́ dá mi lóhùn. Mo ní kí ni nǹkan tí ẹ lè sọ nípa case tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Yes, tí Chief Yemi tó kú sínú rúùmù yẹn. Kí ni nǹkan tẹ́ lè sọ nípa ẹ̀?
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ? Ìta ló ń jẹ́ Chief Yẹmí? Kí ni tèmi pẹ̀lú Chief Yẹmí? Ta ni mo mọ̀ tó ń jẹ́ Chief Yẹmí? Oníranù onínàbì tó jókòó síbí, ẹbí léèrè bóyá mo mẹni tó ń jẹ́ Chief Yẹmí kankan. Because ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó tún bí nínú, ó rú bínú pé ìyàwó mi fi mí lẹ̀, ó lọ bá èèyàn kan ṣe níta. Ta ló ń jẹ́ Chief Yẹmí?
Okay.
Ó tẹ́ bá arrest mi fún gangan, oníkẹ́jẹ́ kí n mọ̀ kí n dẹ̀ kúrò ń bí.
Mo ti understand yín dáadáa. N tẹ̀ ń jẹ́ kó yé mi nísìnyí wípé nítorí wípé ìyàwó yín pẹ̀lú ẹni yẹn wọ́n jọ ń ṣe wọléwọ̀de lẹ ṣe pa máa yẹn.
Mo lè sue yín. Ẹni tí ò bá mọ right ẹ̀ lábẹ́ òfin ni o. Mo lè sue yín bẹ́ẹ̀ ti jẹ́ ọlọ́pàá. Ọ̀pọ̀ pé bẹ́ẹ̀ ṣe believe pé ọ̀gá ni, mo lè sue yín náà. Ẹ lè accuse mi wrongly. Ẹ sọ fún mi pé mo pààyàn. Ṣé mo ti lọ sí court, mo ti di wọ́n ti sọ fún mi pé mi mo pa ni? Àbẹ́ bá èèyàn lọ́wọ́ mi tí mo pa. Àbẹ́ mi àti ẹ̀ lájọ́ lọ ṣe ṣìnà, àbá ọ̀la ti lọ ṣe nà bì. Mo ní I don't know any word tó jẹ́ sí fún gbogbo adé wọ́tọ̀ sórí kan tó kọ́ sí mi sí fọ̀gọ́sẹ̀. Sórí kan tó fojú mi rí.
Sorry, ẹ má bínú tó bá jẹ́ pé bí mo ṣe sọ fún yín ló bí inú, I'm very sorry.
Mo bínú o, mo bínú, mo bínú, mo bínú gidi. Kí lẹ sọ?
But sir, nígbà tí incident yẹn ṣẹlẹ̀ sir, ìgbà tá a débẹ̀, a l'opportunity àti rí evidence kan. Yes, tó túmọ̀ sí wípé ẹ̀yin fúnra yín ẹ involve nínú nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn.
Èmi? Where is the evidence? Kí lẹ fẹ́ fi proof ẹ̀ pé mi ni?
Okay.
Where is it? ID card mi ni.
Ẹ sà. Ẹ sà.
Yes.
Nípa ti ID card tẹ̀sán. True mi ló fi débẹ̀. Torí ní ọjọ́ yẹn, nígbà tí gbogbo wàhálà yẹn ń ṣe rọ̀tìrọ̀tì nínú ilé, wọ́n ṣe gbé báàgì mi tó dà sílẹ̀ báyìí ní ID card ọkọ mi jábọ́ ń bẹ̀.
Ok, inú báàgì yín ni ID card ọkọ yín ti. Ẹ bọ̀, kí ni ID card ọkọ yín, kí ló wá dé inú báàgì tọ̀dọ̀ yín?
Ẹ ṣe bíi 2 weeks ago lọkọ mi rán mi iṣẹ́ lọ sí NNPC. So bí mo ṣe wá lọ́wọ́ tẹ̀ wá pè mí padà ni pé, ah, tó bá débẹ̀ o, wọn ò ní dá ẹ lóhùn o, pé ID card òun ló máa fi dá mi lóhùn bẹ́ẹ̀ o, pé kí n gba ID card yìí kí n lọ fi gba nǹkan tó ń fẹ́ gbà. Àmọ́ láti ìgbà yẹn tí mo ti wá dé báyìí, mi tẹ̀ wá rántí pé kí n tẹ̀ drop ID card yẹn padà fún ṣẹlẹ̀, mi tẹ̀ sọ sínú handbag mi tí mo tẹ̀ ń rò kiri láti ìgbà yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sá. Nípa ti chief tẹ̀ sọ, mo kọ sínú statement wípé ẹni tó wá pa chief pé mo dá mọ̀ dáadáa. Ebi kẹ́ bá kẹ́ni mẹ́wàá sílẹ̀, má sì náwó sí pé ẹni yẹn lélẹ́yìí kì í ṣe ọkọ mi, kì í ṣe ọkọ mi.
Ẹnu ẹ sà, inú mi dùn pé Yorùbá ni ẹ̀yin náà dẹ̀ ti rí ìdí ọ̀rọ̀ báyìí. Kọ́ ló gbà wá lọ́wọ́ àwọn ọmọbìnrin tá à ń fẹ́ yìí ni o. Ìtorí ẹ̀ ló ṣe fà á tẹ́lòmíì tó máa fi dàgbà tó máa ní kí ló fà á tí ò tí ì máa rí ara ẹ̀ rí o. Àwọn ìrírí tó ti rí òun ló fà á tí ò fi gbéyàwó sílẹ̀. Kí ni ìyàwó mi fẹ́ kí n fi tẹ́ ọ̀ lọ́rùn tí mi ò ṣe fún un?
Kò sí.
Tó fi filé mi sílẹ̀ tó lọ ṣe ṣìnà níta. Abẹ́rẹ́ báyìí sìn. Àbí o lọ dé níbi tí ID card mi tó fi wà níbi tó ti lọ ṣe ṣìnà tó ti ṣe ìranù káàkiri. Ṣé mo sọ fún mi pé gbà tó dé o ti drop ẹ̀ sí bedroom mi ni?
Ẹ̀mí
Àbúrò ṣó sọ bẹ́ẹ̀.
mo sọ bẹ́ẹ̀.
Àmọ́ torí pé ìwà yẹn ti wà lára ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò tètè fara wọn, mi ò tètè mọ̀ pé ìwà yẹn wà lára ẹ olóṣèṣe délẹ̀wù yẹn.
Má bínú.
Ẹ jọ tí ọlọ́run tí ò bá jẹ́ pé ẹ̀yin lọ́pọlọ lórí ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe. Ẹ bá ti ṣe nǹkan míì tí ò yẹ kẹ́ ẹ ṣe náà. Abẹ́ ẹ̀kọ́ lélẹ̀. Ẹ jọ ṣẹ́ lè ṣe kankan fẹ́mi.
Ok.
Ẹ jọ ṣé bẹ́ẹ̀ mi lè máa lọ? Mẹ́ẹ̀ ṣe ẹ fún mi ní ID card mi ẹ jọ.
Ah no, ẹ tí ì lè gbà yẹn for now. Tó bá ti tó àsìkò tá a fẹ́ fún yín, àwa máa fún yín. Ẹ má worry.
Tinúadé, Tinúadé, mi ò lè gba ID card mi. Èmi ò lè gba ID card mi àbí? Sórí nǹkan tó dá sílẹ̀ mi ò lè gba ID card mi Tinúadé.
Má bínú ọkọ mi, má bínú.
Àbí? Ó ṣe gan. Mo really appreciate gbogbo nǹkan tó ṣe fún mi. Gbogbo nǹkan tó ṣe níwájú mi lẹ́yìn mi, mo really appreciate gan. Àti tó ṣe ń bí àti tó ti ṣe tẹ́lẹ̀ kò sí ti mi ò appreciate ẹ nípa ẹ̀. Ó ṣe gan.
Má bínú.
Ó ṣe gan ìyàwó mi, ó ṣe gan.
Ẹ́ ṣé kí n tẹ̀lé wọn lọ?
Mo appreciate ẹ gan. Tó bá dẹ̀ notice, wàá rí i pé àti station yẹn ni mo ti ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Though, mi ò mọ reason tí o fi sọ nǹkan tó sọ àbí tó fi ṣe nǹkan tó ń ṣe. Why tó fi ń parọ́? Kí ló dé tó fi ń try láti cover mi?
Bánjọ, kọ́wọn ọlọ́pàá tó wọlé lẹ́ẹ̀kan, ṣé o pé ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Nígbà tá a tó wá dé police station, tọ̀rọ̀ ID card tó wá jáde, gbogbo ẹ̀ wá ṣe clear sí mi.
Mi ní
Ṣé o pé nínú yàrá ẹ̀ ń bẹ̀ yẹn, ọ̀pá kan wà ń bẹ̀ tí ò jọ ọ̀pá babaláwo bákanbàkan tí mo ti béèrè lọ́wọ́ ẹ rí pé irú ọ̀pá wo lélẹ̀, ta ló ní tó ní ojogún ẹ̀ ni? Jọ, ṣé bó ṣe máa ń fún àwọn ọmọ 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 inú ilé yín nìyẹn ni, àbí ìwọ nìkan ló nà ọ̀pá yẹn?
Mi mọ reason tó fi sọ pẹ̀lú tó sọ yìí.
Mo ti wá rí ẹ tán. Bánjọ, mo ti rí ẹ tán. The same ọ̀pá yìí ni bọ̀bọ̀ tó wá pa chief mọ́ ní hòtẹ́ẹ̀lì tó mú dání. Kò yàtọ̀, kò yàtọ̀ rárá.
Mi understand. Ṣé mo lè rí picture ọ̀pá tí wọ́n sọ?
Ojú mi ò lè tàn mí jẹ. Bánjọ, who are you? Ta ni ẹ́?
Banjo Akínlábí tí mo rò pé mo jẹ́ ọkọ ẹ̀. And I think I should ask you that question. Tinúadé, who are you to? Because mi ò understand gbogbo orú béèrè tó ń béèrè and why tó fi ń béèrè. Yeah.
Bánjọ, tó bá gbàgbé ńgbà kan, Criminal tá a gbọ́ pé ó operate tó ń pa àwọn èèyàn kiri. A gbọ́ pé wọ́n mú sí police station. Ó dẹ̀ ti operate nígboro. Jọ tí wọ́n náà ṣé bàbá yẹn ń di méjì ni àbí kí ló ṣẹlẹ̀? Bánjọ, who are you?
Máa gbá gbogbo ojú ẹ̀ máa fọ́ dànù.
Bánjọ gbá mi létí.
How dare you tó fi bá mi sọ̀rọ̀ jù bẹ́ẹ̀? Ìwọ accuse mi. Èèyàn kan wà ní police station, èèyàn kan lọ́wọ́ operate níta. Ṣé o sọ fún mi pé èmi ni mo lọ́wọ́ operate níta ni ẹni?
Bánjọ wàá gbá etí mi.
Tí bá gbá kọ́, tí bá gbá etí ẹ̀ kọ́. Mi ò pé o accuse mi pé èmi ni mo lọ́wọ́ operate níta ni àbí? Wọ́n mú kan sí police station, so nǹkan wà níta, so èmi ni àbí? Àbí ìwọ tó sọ fún mi kọ́ yẹn?
Bánjọ, ìwọ gbá èmi létí.
Òkè máa ṣe tí màá tún fi tún gbá ó pọ̀ tó bá bí ẹ̀dá kó tún sọ ọ̀rọ̀ yẹn lójú mi.
Bánjọ, ìwọ gbá èmi létí.
Màá tún gbá, màá tún tún ojú yẹn gbá.
Màá jẹ́ kó yí orí pọ̀ mi lépo ni mí.
Oh, good.
Pé màá tún gùn mi fọ̀. Ọmọ aláṣẹ́wó ni mí. Ó yẹ kó jẹ̀mọ̀ pé aláṣẹ́wó ní tìjú.
Oh, very good.
Ọmọ yẹn club tí mo ti gbogbo. Èmi ò lórúkọ tí mo ń protect. Ìwọ ló ń pọ̀ ìwọ ló lórúkọ tó ń protect. Màá pariwo ẹ sí gbogbo ayé, gbogbo ayé àwọn ọkọ̀ tá a ṣètì lè fi jóná. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Orí pọ́ máa alákìísà ni ẹ ti aṣọ fún lọ́rùn. Sórí pọ́ mọ ẹni ńlẹ̀ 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 lásán yẹn tí mò ń gbé ẹ sórí bẹ́ẹ̀dì. Má wọrí. Gbogbo ìgbé ẹ tó orí tó ló fẹ́ túfọ̀ yẹn. Ọjọ́ kan ṣoṣo kò ní gbà mí tán tí màá fi fọ́ gbogbo ẹ̀ dànù. Màá rí òun.
Bánjọ, ìwọ ló wà nígbà tó kú ẹ ti decide láti farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. Kò sí wàhálà, yàrá tó wà ní BQ tó ti pa yẹn, kí ló wà níbẹ̀? Bánjọ, ìwọ gangan ni àṣírí ẹ ti tú. Máa pariwo ẹ fún gbogbo ayé, gbogbo ayé àmọ̀ tó kù lè fi jóná. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìwọ.
Tinú má bínú sí mi. I'm sorry.
Sọ nǹkan tó fẹ́ sọ. Sọ̀rọ̀ inú ẹ kó jẹ́ ká gbọ́. Ah.
Nǹkan le díẹ̀ gan. Nǹkan hard díẹ̀ tipẹ́tipẹ́. But bàbá mistake tí ọ̀pọ̀lọpọ̀ máa ṣe. Wọ́n ní wípé a kì í rí ẹni rí bá rìn. Ó nira fún mi díẹ̀ láti jẹ́ ọmọkùnrin. Mo lè try gbogbo ọ̀nà láti fi ṣe, but gbogbo ẹ̀ kò sí tó yọrí bẹ́ẹ̀. Mo pàdé èèyàn kan. Mo rí ẹni yẹn gẹ́gẹ́ bí opportunity láti fi kúrò nínú problem tí mo wà, torí kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí kì í fún mi. Tí bá béèrè ₦100,000 lọ́wọ́ ẹ̀, lọ́kùn ló máa fún mi. Mi ò mọ̀ pé ẹran mi tó ń bọ̀ nítorí àti pàjẹ́ ni. Àfojọ́ kan tó ká mi mọ́kànlá tó gbé iṣẹ́ kan fún mi tó ní dandan mo dẹ̀ gbọ́dọ̀ ṣe. Iṣẹ́ wo? Iṣẹ́ apààyàn. Ohun tí mo ti ń ṣe fún ọmọ mi. Àmọ́ gbà tó yá, iṣẹ́ tí mo ń ṣe tí mo fi dé ibi tí mo wà lẹ́ni nìyẹn. Ó le ní ìbẹ̀rẹ̀, ó le gan ní ìbẹ̀rẹ̀. Kò sẹ́ni tí mo ní, kò sẹ́ni tí mo mọ̀, kò sẹ́ni tí mo lè lọ sábà. Nítorí ẹni tí mo sọ yìí, ẹni tó nífọ̀n tó lè kanna ni. Sọ mi ò lè sọ wípé mi ò ṣe, mi ò lè sá. Àfi tí bá fẹ́ lose life mi, tí bá fẹ́ sọ ẹ̀mí àwọn ẹbí mi nù, sọ kò síbi tí mo lè lọ.
Jẹ́ kí n mọ̀ pé díẹ̀ ọmọkùnrin ò tó. Wọ́n lèmi náà ṣe jáde síra mi.
Ìbánukọ́jú ayé o, ìbánukọ́jú ayé o, ìbánudùndún òde ọ̀run, ìbẹ́ni ìyẹ̀wò ẹ̀jẹ̀ ẹ̀yin abojú lókèlókè, ìbánudùndún abojú nísàlẹ̀ nísàlẹ̀, ìbẹ̀yìn ìyàmí àjẹ́, ìbẹ̀yìn ìyàmí àjẹ́, ẹ̀yin ọ̀fọ̀kan nímú, ọ̀fọ̀kan nímú, ọ̀fọ̀kan nímú. Èyí tí mo ti ń torí bá ń jọ lónìí, ẹgbẹ́ kó lóde ọ̀run gúre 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 gúre, káṣá ó balẹ̀, kókó rẹ̀ ó balẹ̀. Èyí tó ra wọlé yìí àṣeyẹ lálákọ̀ọ́ṣepọ̀, àṣeyẹ ní kó ṣe. Èmi ọba alẹ́bí oṣù mọ̀ wílẹ̀, alẹ́bí oṣù dé òun fọ́ọ̀rù bẹ̀rù láàjì. Èmi ọ̀nà lọ́sọ̀ ọkọ̀ ọ̀run wọlé olóru, èmi gangan lọ́rùn tó ń gbẹ̀yàn. Ẹ̀sìn sí wọlé onírú, onírú ń jọ, ẹ̀sìn sí wọlé oníyọ̀, oníyọ̀ yọ̀, àdágìdìgbà, àdágìdìgbà, ọwọ́ olórìṣà, olórìṣà ń jó, olórìṣà ń yọ̀. Báyọ̀, ìjó bìjó fún ọ.
Àṣẹ.
Mo ní ayọ̀ ó Báyọ̀.
Àṣẹ.
Ọkàn rẹ̀ ó balẹ̀.
Àṣẹ.
Sọ́ọ̀bù wípé ìdúró gbogbo rà dé sọ̀bàrà síwálẹ̀.
Bẹ́ẹ̀.
Sọ́dọ̀ ọmọ tí ó bá gbọ́, agbọ́ sínú ilé. Èyí tí ó bá gbọ́, agbọ́ sẹ́yìn ọgbà. Àmọ́ inú ilé ni ìwọ gbọ́ sí, ó ti gbọ́n, ó sì ti ṣewú ọgbọ́n lórí. Èyí tí mo wí lónìí, àrò ti rọ̀ mọ́, torí ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́lẹ̀ àdègún bó pẹ́ títí kàṣà iṣẹ́. Wo mo sọ kinní kan fún ọ. Ṣé òun aṣọ tí ń bẹ lọ́rùn rẹ yìí, nígbàkigbà tó bá lọ rèé ṣiṣẹ́, aṣọ yìí wà lọ́rùn rẹ o. Ó wà yíra padà sẹ́ni tí wọ́n rẹ̀ tẹ́ jọ ṣiṣẹ́.
Báwo ni mo ti fẹ́ yíra padà tá lèmi àti ẹjọ́ fẹ́ ṣiṣẹ́? Kò lè tí ì yé mi ni.
Ó tún ní wèrè rẹjú. Àti òyì ọ. Ọmọ wípé bọ́ ṣe wà yìí ó ti dòdìdẹ̀, ìwọ ti dàdán, kò ṣe kú, kò ṣẹyẹ. Nígbà tó bá di lóòrọ̀ ọ̀la, tó bá jáde síta gbangba láti ibi tó wà yìí, ẹni tí ìwọ àti ẹ̀ bá kọ́kọ́ jọ fojú rinjú báyìí ló mọ̀ yíra padà sí ẹni tẹ́ jọ ṣiṣẹ́ nù. Gbogbo bíbí tó bá fẹsẹ̀ rẹ tẹ̀, ó balẹ̀ ẹbẹ̀ ni. Bẹ́ẹ̀ni ọba ní kó kú, onítọ̀wá kú, bàbá ṣe kú, àtòun àtòlùgbọ́. Bẹ́ẹ̀ni ọba ní okú, onítọ̀wá kú, bábọ̀ ṣe kú, òun àti tọ̀wọ́ ọ̀run rẹ̀. Ooo, èmi ní dájú. Ọmọ wípé ikú ọkàn mi, ikú ọkàn mi, ilé yẹ àdánkè, ó wà di kò ṣekú kò ṣẹyẹ. Bí wọ́n bá ní wọ́n mẹ́ni, ọ̀la ni wọ́n mú. Nígbà tí wọ́n ti sádi ayé, téèyàn bá sádi ọgbà, ọgbà máa ń gbà ní.
Ẹni tó mọ́fà kò
Ọmọ tí yóò bá sì gbọ́n, á gbọ́n sínú ilé. Èyí tí yóò bá gbọ́, á gọ̀ sẹ́yìn ọgbà.
ẹni tó mọ̀fà kò mọ̀fà bí ẹni ifá, ifá ta ló fà.
Àmọ́ inú ilé ni wọ́n gbọ́n sí.
Ọ̀nà mọ́tò dára kò dára, ìyẹn ò kan bàálù rárá. Bókun bá ta kókó, bó ta kókó jù bẹ́ẹ̀ lọ, abẹ́rẹ́ á lọ o, ọ̀nà tó
Ẹ káàárọ̀. Mo ti ń kanlẹ̀kùn látẹ̀kọ̀, mo kò rẹ́ nìkan kankan sí.
Ṣé ẹ̀yin lẹ ń kanlẹ̀kùn?
Èmi ni mò ń kanlẹ̀kùn.
Ẹ̀yin mélòó lẹ wà?
Èmi nìkan ni mo wà.
Ṣé kò sí kí ni mo lè ṣe fún yín sá?
Nǹkan tí mo tiẹ̀ ṣe wá ni pé ó ní crosstalk kan tí máa ń rí nínú àwọn mọ́tò tẹ̀ǹtà. Nígbà tí mò ń lọ sọ́fíìsì sí, mi ò rí mọ́tò kankan bẹ̀ mọ́.
Èmi
Ẹ
ta mọ́tò? Èmi ò ta mọ́tò o. Ṣé bẹ́ẹ̀ máa rí igi kan lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n ti ń ta mọ́tò yẹn?
ibẹ̀ náà lè máa ń pààkì crosstalk yẹn sí.
Ibẹ̀ ni máa ń jókòó sí, a máa ń ṣeré ń bẹ̀. Tó bá ti di ìrọ̀lẹ́, a máa ń ta draft, a máa ń ta ayò, a máa ń ta gbogbo nǹkan ni. Èmi ò ta mọ́tò, mo ti fẹ́ ra dúró owó ẹ̀. Èmi ò ta mọ́tò. Mi wàá lè sọ bóyá pọ́sítọ̀ yẹn bóyá wọ́n ti tà àbí Aláàjì ò gbé jáde. But ẹ̀yin ní ìdí àbí?
Ó ní ìdí ẹ̀ ni.
Ẹ ní ìdí ẹ̀ gan.
Yeah, mo fẹ́ rà fún ìyàwó mi.
Ah, ok, no problem. Máa bá yín sọ fún Aláàjì tí ẹ bá débẹ̀ nírọ̀lẹ́ pé nǹkan wá bá mi lé.
Okay. Okay then, okay.
Yes, ẹ sà, ẹ má bínú sá pé mo tún fẹ́ béèrè béèrè yìí.
It's fine, it's fine.
Ẹ̀yin nìkan lẹ wá?
Èmi nìkan ni mo wà.
Lẹ wá sí.
But driver mi wà ń ta o.
Ẹ gẹ́ẹ̀tì mi, ẹ má bínú ẹ jọ̀ọ́. Ṣé dírẹ́fà yín yẹn ló wá kanlẹ̀kùn àbẹ́yìn lẹ kanlẹ̀kùn?
Èmi mo wá kanlẹ̀kùn. Ṣé kò sí ṣẹ́rù ń bá yín ni?
Ó tiẹ̀ tó kí ẹ̀rù Báyọ̀ náà láyé ìsìn tí a wà yìí àti oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ káàkiri. Ó yà mí lẹ́nu ni, ẹ má bínú ẹ jọ̀ọ́.
Okay, okay.
Ẹ má bínú.
Okay, màá rán driver mi kó mú káàdì wá sí.
Wá béèrè mọ́tò lọ́wọ́ mi ńlé. Bó ṣe dáa tó yìí, òun ló dẹ̀ kanlẹ̀kùn. Òun àti èèyàn kankan ọjọ́ wá. Mo bẹ̀rù, mo bẹ̀rù. Okay. Oh,
Báwo ni?
beautiful. Ọlọ́run mo fọ́ fún ẹ.
Tó bá ti rẹ́ jàmí ìsìn tó gbé wálé tó bí ẹ ṣeré tó gbàgbé orúkọ ìwà tó lọ fọ́ fún òun náà.
Èmi ò máa ráyè gbogbo rádàdà, èmi ò máa ń ṣòṣì bẹ́ẹ̀. Mo bísì ju gbogbo ẹ lọ. But ẹni tí mo bá rún fún, mo ti fọ́ fún nìyẹn.
Orun fún mi nìyẹn.
Mo dàlú fún ẹ. Mo dàlú fún ẹ.
I'm blushing.
Mo dàlú fún ẹ gan-an.
Oh.
Yeah. Ó ṣe gbogbo ẹ.
Eh? Banjo.
350,000 naira, right?
Is a lie.
It's okay.
Wow, baby, thank you. Ó ṣe díẹ̀.
Tí n bá sọ pé mo rún fún ẹ, kò yẹ kí n fẹnu lásán.
Ah, kí ló ṣe? Kí ló ṣe? Banjo. Banjo.
Inú mi dùn náà ni.
Ah, ó jẹ́ kẹ́rù bá mi, ó ṣe díẹ̀.
Mo fọ́ fún ẹ. Mo bọ̀ díẹ̀. Mo bọ̀ díẹ̀.
Ok, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ah, mo jẹ tẹ́tẹ́ bí gbàgbọ́ ẹ́ ọmọ. Àbí ọ̀rẹ́ mi gbọ́ ilé yìí. 350 ìbílẹ̀.
Hello, ọ̀bọ.
Ẹ̀ ló bá ń jọ. Ọmọ ò lẹ́bọ̀ rúfà kó àparò rúbọ. Ṣé ò sí nǹkan?
Nǹkan kan ṣẹlẹ̀ báyìí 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 sí.
Ìṣẹ̀lẹ̀.
Mo rí sáyìn kan ní ara wa fún mi ṣe lára mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Mo wá wọnú ilé agbára tọ̀dọ̀ mi. Ìgbà tí màá wọlé gangan mi ò rẹ́ yẹ tu mi o.
Ẹyẹ tù.
Mi ò rí o, mi ò rí o.
Ọ rí. Dájúdájú àlejò kan bẹ lọ́dọ̀ rẹ nu.
Ó wà lọ́dọ̀ mi, ó wà lọ́dọ̀ mi báyìí, ọmọ kan tí mo gbé sùn ni lára àwọn ọmọ aláṣẹ́wó yẹn ni.
Mọ́ ọjọ́ jàgínní yóò dò.
Mo ní mo gbọ́ ọmọ aláṣẹ́wó sùn, ara mi ara sọ mí, mi ò rẹ́ yẹ tó ẹni mo kú oríire bíi ti báwo.
Lójú rẹ sọ, mo ní àmọ́ ọjọ́ ọ̀fẹ́ mọ̀ jù mí lọ ni. Ọmọ wípé àlá tó sọ pé ọláńjọ́ ní àlá òun ló wá sí ìmúṣẹ yìí. Sórí ọmọbìnrin tó ló ń bẹ lọ́ọ̀dẹ̀ rẹ lọ́wọ́ yìí, yá gbà mú kò gbọ́dọ̀ lọ, eegun ẹ̀yìn rẹ ni tí ò gbọ́dọ̀ kàn.
Ẹ mi ò gbọ́ pé ọmọ aláṣẹ́wó ló máa jẹ́ alátìlẹ́yìn mi.
Àṣẹwó ìwọ́dáṣẹ́wó mọ̀, ìwọ́dáṣẹ́wó mọ̀, yọ àmọ̀ sọ̀rọ̀ ọmọ gbé ọ̀rọ̀ èèyàn gbàbọ̀ mi, ìbá àjàṣẹ́wó ń tẹ́lẹ̀dá rẹ̀ rọ̀ mọ́nú gbàmú.
Ọmọ aláṣẹ́wó ni mo gbọ́dọ̀ fẹ́ sílé bí ìyàwó.
Wá wo ìkìlọ̀ tí ń bẹ́ ń bẹ̀rẹ̀, ọmọ yìí ò gbọ́dọ̀ tí ọwọ́ rẹ̀ bànújẹ́ ńjọ́ kan láyé fàbàdà. Tó bá ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, ó lè bí nǹkan mi kọ́ dimú kọ́ ọ̀rọ̀ mọ́ tí lọ́wọ́ òun ni ọgbọ́n àbọ̀dáhùn.
Má má lọ ṣèṣe àdán, kó má lọ dorí kodò ó, má lọ ṣàfarawé, kẹ̀jẹ̀ má lọ tẹnu rẹ̀ yọ, kágbẹ́ sílẹ̀
Ó dà, mo ti gbọ́.
Ah, Banjo.
sọ ẹ̀rù kì í bodò, òmùwẹ̀ lómi inú akọ.
Tinúadé, èmi ni mò ń gbé àwọ̀ ẹni tó ń pèrè ní àdánwò.
Iṣẹ́ ò bá ṣe àjànà a kì í rẹ́ràn erin rà lórí àtẹ.
Èmi gangan ni àdán. Mo sọ gbogbo ilé fún ẹ nítorí ìdí kan.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ tẹ́ ò ṣe bẹ́ẹ̀ mọ́.
Gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀,
Àjàngólótó jàngólótó yìí o.
wọ́n fúnra rẹ̀ wá ti rí ìdí
Ẹ ti rójú ẹkùn sí kẹtó pẹ̀ràn kí ló pa ó.
tó fi important nínú life mi. Wọ́n ní backbone mi, ìwọ lálàfẹ̀yìntì mi.
Àkàtàǹpò ó tó já ara ẹ̀ já o.
So
Ta ló tó yìí wá kó lójú?
tó wá lọ síta, tó lọ rojọ́ mi níta, tó lọ sọ gbogbo nǹkan tó lọ fẹ́ sọ síta, sínú ó Fẹ́ di ara ẹ̀ síta ni ṣe bẹ́ẹ̀.
Wow. Game is over. Mr. Banjo, you think you are very smart, but you are not smart enough. Torí wípé tó bá smart ni, gbogbo àyíká tó yẹ kó block ó block ẹ̀, easily la wọlé, gbogbo nǹkan tó sọ pátápátápátá la gbọ́. So ó pì ẹ̀ kó cooperate.
Mr. Banjo, gbogbo inú company pátá lọ́lọ́pàá ti wà. So, our time not to waste. Let's go. Ṣé wọ́n ló set me up?
Èmi kọ́, èmi kọ́.
Mr. Banjo.
Let's go.
Move, Mr. Adam.
Ha!
The game is over.
Mr. Banjo, let's go.
Èmi kọ́, èmi kọ́.
Move.
Banjo, Banjo.
Move.
Ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá. Òkété ti bọ́rù o, ó ti bọ́rù o, ó ti bọ́rù o. Àádọ́tẹ́rì yẹn o, eku ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ogun ńlá bẹ́ sílẹ̀.